Akíkanjú ni ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o, oníbodè dé o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Mo mà ṣe àdúpẹ́.
Oníbodè.
Mo fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́ perí. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ. Ìtàn yàtọ̀ sáà lọ. Ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀gbà tọ́gẹ̀dẹ̀ jọ rókò tí pàǹsẹ̀kẹ́ pariwo ẹ̀ bọ́ bẹ́tù bọ́n ò bá gbà á dájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba, lóyè lóyè, orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọn ń báṣẹ́ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú wọn mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀. Ọlọ́run lọ́ràn ọ́, kì í ṣe èèyàn rárá. Láàjì Abbas tiwa, ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo, kó o módò délé onídodo, kó o ra dòdò padà wá wá fọlódó. Wọ́n ṣe bọ́lódò níbèrè iye odó tó todó fónídodo, àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé òdodo tán lẹ́ẹ̀ máa ń gbọ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá sọ́rọ̀ wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò ṣe ní parẹ́, bò ní ohun àjogúnbá àwọn bàbá wa, bò ní ò ṣe ní wọ̀kùn ní ojú ayé wa. Mo dúpẹ́ o bí ẹ ṣe ń ṣe àtìlẹyìn ọlọ́kan ọ̀jọ̀kan fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Mo dúpẹ́ gidi gan ni, mo mọ̀ ọ́n ní oore. Àní dènà pẹ̀nu. Tí a bá wo àkọlé tí mo kọ àti tí mo gbé sẹ́gbẹ̀ẹ́, lára àwọn ìyá wa tí wọ́n ń fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá àti ìdàgbàsókè àṣà wa nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n kọ kiní yìí jáde, tí wọ́n kọ́kọ́ gbé jáde sórí péèjì wọn. Nígbà mo rí i, wọ́n ní Akeugba Gold should fight his Fight and not bring the chief imam of Ìlọrin to his fight. Láti bo síbo, ẹlẹ́rù ni kó gbé ẹrù rẹ̀ jọ̀ọ́. Èyí tí wọ́n kọ nù, ẹni tó sì kọ́, ìlú Ìlọrin ló wà, ẹni tó gbajúmọ̀ ni, agbẹjọ́rò sì ni, Barrister US Imam, agbẹjọ́rò ni ló kọ sí orí péèjì wọn lórí Facebook. Agbẹjọ́rò ni, wọ́n kọ sórí péèjì wọn lórí Facebook. Tí a bá gbàgbé, ọ̀rọ̀ ń jà rìnrìn. Sheikh Akeugba Gold, wọ́n lọ bá àwọn ọlọ́pàá ní Zone 2, wọ́n sì arrest Saheed Shittu. Nígbà wọ́n gbé e, Sheikh ní láti jáde láti sọ ọ̀rọ̀ lórí pétò àtòṣogbo àtàbújá, gbogbo bẹ́ẹ̀ ṣe ń tọ́ làwọn ti mọ̀. Lásìkò yìí, àwọn ọjọ́ náà tán bí owó, ẹsẹ̀ ọjọ́ kan ẹsẹ̀, ọwọ́ ọjọ́ kan ọwọ́, orí ọjọ́ kan orí. Tó bá ṣe pé dọ́là ni, bá ṣe pé náírà ni, bó bá ṣe pé mílíọ̀nù ni, àwọn ọjọ́ náà. Léyìí tó ṣe wípé Sheikh Akeugba Gold jáde tí wọ́n sì sọ, wọ́n wá fi klọ́ọ̀sì kan sí i. Ní táwọn fẹ́ ni pé àwọn ò lè lérò pé káwọn rán èèyàn lọ ẹ̀wọ̀n. Ẹ̀rí pé ibi náà máa ń sọ, ẹni Ọlọ́run kan kì í gbàdúrà kí nǹkan ó bàjẹ́, ẹni Ọlọ́run kan kì í gbàdúrà kí nǹkan ó bàjẹ́. Àmọ́ tí bá ń pọ̀, à ń búra ẹni, à ń pera ẹni lórúkọ, à ń fìyàn ṣẹlẹ́yà. Ìlànà iṣẹ́ tiwa wá tá a bá jẹ́ olùgbóhùnsáfẹ́fẹ́, òfin orílẹ̀-èdè kọ̀, ti stéètì kọ̀, wọn a máa ti iléeṣẹ́ rédíò, wọn a máa sanction wọn, wọ́n kọ́kọ́ fún wọn ní warning. Tí wọ́n bá dáhùn, wọ́n lè míì, wọ́n lè sọ pé dá o, ẹsẹ̀ báyìí, ẹ lọ san iye owó báyìí. Táwọn bá wò pé kí ni tí wọ́n là sọ àṣẹ, wọ́n dá wọn lóhùn padà, lọ́ọ̀yà wọn dá wọn lóhùn. Tí wọn bá gbọ́, wọ́n jọ gbéra wọn lọ ilé ẹjọ́. Owó kí lẹ fẹ́ gbà lọ́wọ́ wa? Àbí táwọn bá náà máa pè à ọ̀dà ẹlẹ́ẹ̀sẹ̀ nínú section báyìí, section báyìí, òfin tó de ìgbóhùnsáfẹ́fẹ́ bí báyìí nǹkan, àgbàpá àṣẹ lóòótọ́, kíákíá wọn lọ sanwó. Òfin ń bẹ fún ìgbóhùnsáfẹ́fẹ́. Ṣùgbọ́n bó ṣe pé ìtàkùn ayélujára làwa ń lò bí láwọn orílẹ̀-èdè tí wọ́n ti mú wá gan, èèyàn kan lè jáde kó máa sọ̀rọ̀, torí purpose tẹ́ fẹ́ kọ́ gbé Facebook lẹ̀ kò sí fún Nàìjíríà. Àwọn student lamẹ́ríkà ni wọ́n kọ́kọ́ gbé lẹ̀ fún. Nígbà ọ̀ya wọ́n sílẹ̀ fáwa náà, páwa náà lè lò ó. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní lò ó, à ń lò ó, à ń lò ó, à ń lò ó. Àwọn lófin wọn nílànà, ṣùgbọ́n torí wípé ilé agbára rẹ̀ Amẹ́ríkà ló ti ń wá, ọdọ́dọ̀ tí wá ń bì, à ń sì í lò àbọ̀dé káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ sì ni òfin ń bẹ. Nígbà Twitter gbèrò tẹ́ ti di X nísìnyí báyìí, tí wọ́n gbèrò sí ààrẹ Muhammadu Buhari, wọ́n fòfin dè wọ́n, tí gbogbo wa náà sì rí wọ́n bẹ̀bẹ̀ kẹ́yìn ni pé bàbá o, ọwọ́ wa lókè o, a gbà fún ọ. Òfin ń bẹ nínú ká lo ìtàkùn ayélujára, ká wá máa gbé fọ́tò èèyàn jáde ní hòhò, ká máa sọ̀rọ̀ àlùfàǹsá ní hòhò, ká máa tọwọ́ bọ personality èèyàn, ká máa dá sọ̀rọ̀ tí ó kàn wá, àbí ká máa pé èèyàn lórúkọ tí èsè ti èèyàn. Bí èèyàn bá ṣe jẹ́ ní ìṣe pè ọ́, bọ́ bá pera rẹ lórúkọ tó ọ̀jẹ́ ò jẹ́ báyìí bó o ṣe jẹ́ rè, eléyìí àràkún ni èyí ṣe léyìí, èyí ṣe léyìí. Èmi ọ̀sọ́ èyí sì mẹ́rìí wá nígbà mò ń sọ́dọ̀lá pé emir ìlú Ìlọrin èyí sọba, emir ni emir ń jẹ́, kò sẹ́ni tó lè wọ́n èyí lọ kóòtù irú rẹ̀. Èmi ọ̀sọ́, èmi sì kọ́ làkọ́kọ́ ọmọ kókóró sọ́dọ̀la, ọmọ àáfàá ni tó fi jáde láyé, ọmọ àáfàá ni pé emir Ìlọrin, kò pé lọ́ba, kódà kò pé lẹ́míà, ọmọ àáfàá ló ń pè, tó sì kọ tírà rẹ̀ bẹ́ẹ̀, torí pé adé orí la fi ń mọba, láwàní la fi ń mọ àáfàá, láwàní la fi ń mọ emir.
Láwàní la fi mọ sultan, láwàní la fi mọ khalifa. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, adé la fi mọ ọba, kì í ṣe láwàní. Èmi yìí sọ̀rọ̀ ọjà, kì í ṣe pé ah nígbò tí wàá sọ ó ti rídíkù ẹ̀mí à. No, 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 rídíkù kan. Bí nǹkan bá ṣe rí nígbà táwọn èèyàn ń pè mí ní ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, mo ní rárá o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ìtẹ̀mí ìjẹ́ mi ìpera mi. Now, ká wá máa bani lórúkọ jẹ́, ká máa búra wa, ó ti wá ń pọ̀ jù lọ́dọ̀ àwa tá a wá pera wa lẹ́lẹ́sìn, tó ṣe wípé ẹni tó yẹ kára péjúwe dáadáa lára wa, àwa ń rí ẹ̀sìn lọ́dọ̀ wa. Bàbá mélè àbá lórúkọ jẹ́ ààbò, bàbá mélè àbá lórúkọ jẹ́ ààbò. Gbogbo àwọn àáfàá, kò sì sẹ́nìkan tí bá ń ṣe wáàsí yóò fara ti ìjọ kan àbí ẹgbẹ́ kan nínú Islam. Àwa ará àwọn tó jó lórí ìjọ àbò lórí ẹgbẹ́ kan kí wọ́n jáde láti takò. Ìjẹ́ bíbí ire dà, ìjọmọlúàbí dà, ìjẹ́ ń tá a bá nílẹ̀ Yorùbá dà, àárí. Àwa ń ṣe rándanràndan, òǹkàlùkù wa ń wá kárò yìí ó lè dùn tẹ̀. Àwọn tí wọ́n jọ ń ṣe ìlànà kan náà nínú ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn náà tó gbógun tira wọn. Torí pé àwa ń gbéra wa lọ kóòtù, à ń gbéra wa lọ ilé ẹjọ́, gbogbo ẹ̀ à ń búra wa lórúkọ tá a ṣe. Èèyàn béèyàn bá bú mi, tí n bá wò pé kí ló fi bú mi, ṣé mo bú ni àbí mo bú èèyàn rẹ̀ kan àbí mo sọ̀rọ̀ sí i, ń wò ó. Àwo tí wàá gbàgbé tó mo lè ní orí èèyàn ò pé. Nígbà tó wọn bá wá sọ̀rọ̀ ní orí yín ò pé, orí yín dàrú, orí yín burú. Ẹyọ kan lèmi fún un, lè fi dá mẹ́ta padà. Bó ṣe rí lára tèmi lèmi ṣe fún un, bó ṣe kóun náà la tó ló ṣe fi fún mi. Àwọ̀ wà á ti gbàgbé ní táwa ṣe. Ìǹtẹ́lómi bá wá ṣe láwa mọ́ mọ́nú. Àbá bú àfa èèyàn, ọmọ kéwù rẹ̀ wá dìde, òun wá bú wa padà, àbọ̀ wá fèsì débi pé èsì ń wá tó kọjá ọ̀rọ̀ tó yẹ kó sọ, inú wa máa bí wa. Ẹ wo ti ìgbà tí àáfàá wa Yàsí Alúnákà, àwa là ń bọ̀rọ̀ bọ̀, gbogbo kílípù yìí ní bẹ bá a ṣe bó kálukú ṣe ń tọ́ bọ̀ ọ̀rọ̀ ẹni. Àáfàá ṣe wáàsí, ó ṣàlàyé nípa ọ̀rọ̀ hadith, èyí ò tí ì fàjà tí ọba ti bú wa. Àwa láwàá jáde rárá o, àdìsí báyìí bó ṣe rí rè o, àdìsí báyìí bó ṣe rí ni o, kì í tí ì kọ́kọ́ kan èébú. Bí ìdáhùn ò bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Kéèyàn bí mi lè rẹ̀ rẹ̀ sí máa ní mo rò pé orí rẹ̀ ò pé, orí rẹ̀ burú, ìyìn mọ́ tí mo fẹ́ sọ ni. Tí n bá mọ tí mo fẹ́ sọ pẹ̀lú sùúrù ní fi máa dáhùn, ní fi máa dáhùn. Á wàá fèsì lódì pé gbogbo wa à ń bú ẹ wá láwọn ọmọ kéwù ní sọ̀rọ̀. A sì máa ń nífẹ̀ẹ́ àáfàá wa, a máa ń gbèjà àáfàá wa, a máa ń gbèjà ọjọ́ wa, a máa ń gbèjà ẹ̀sìn wa, a máa ń gbèjà ìlú wa, a máa ń gbèjà èèyàn wa jura wa lọ. Ọlọ okùnrin gbé ọlọ́pàá gbé nígbà wọn, àwọn kan so nídùú, wàhálà yìí tó ń ṣẹlẹ̀ ó ń pọ̀, ó di kóòtù débi pé ńgbà tó ń ti áàjì bọ̀, ìjọ tó ń ti áàjì bọ̀ tó yẹ kí alálà kò ṣẹlẹ̀ rí nínú ìtàn. Èyí náà sì ti ṣe kí ni o, ẹ ti break world record nìyẹn nínú ìtàn ilẹ̀ Yorùbá o, pé tó mùsùlùmí méjì wá ń bára wọn jà o, ìjọ tí wá ń ti Mẹ́kà bọ̀ ńlá fi ọlọ́pàá gbé e, tó ṣe pé dípò kó fi darí sílé. Béèyàn bá sẹ́èyàn, àwọn nǹkan kan bẹ téèyàn máa ń rò. Bàbá wa Sheikh Adam, kò sí iye tí gbogbo wa lè dá ńlẹ̀ Yorùbá, gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, kódà ẹlòmíì tó jẹ́ tí èsè mùsùlùmí, wọ́n mọ pàtàkì bàbá wa Sheikh Adam. Kò sí iye tá a fi lè ra Sheikh Adam, iye owó tó wù ká kó lẹ̀ ní tọ́lọ̀ ń ṣe fún alára Sheikh Adam. Irú bàbá náà wá ní ẹnìkan tí wàá ń gbèjọ ọmọ bàbá òun yóò wá ṣe nǹkan kan fún wa láwàá ní pé ó dà gbogbo ohun tó ṣe yìí, ẹ fún ní kìlọ̀ pé wá ń ti Mẹ́kà bọ̀, ká mú un ká lọ tì mọ́lé kí wọ́n lọ rìmáìndì ẹ̀kọ́ darí ẹ̀wọ̀n ni. Ìjẹ́ ìsìláàmù wa lónìí nù láti ẹ wo gba ájì, láti gba ájì yẹn náà, ìjẹ́ wọ́n ti release international passport rẹ̀ fún bí? International passport Yẹ̀sẹ̀ Alúnákà, gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ béèrè pé ṣé wọ́n ti fún ní international passport rẹ̀?
Ọwọ́ pé yọ render apology, kò ní di wàhálà, kò ní í ṣe gbá. Ṣe ẹ mọye mílíọ̀nù tó lọ? Ọ̀pọ̀lọpọ̀ kan lọ lábẹ́nú. Ẹni pé mi máa ń sọ pé tó o bá gbére ẹ pamọ́ pé ká yé ọmọ rí ọ, so o lè gbére ẹ pamọ́ fọlọ́run. Èyí tí wọ́n bú ẹ̀yin kò tó ohun tí Sheikh Jackman bú èmi, kò tó. Irọ́ ń bẹ ń bẹ, èébú ń bẹ ń bẹ, ìbanilórúkọ jẹ́ ń bẹ ń bẹ, tí gbogbo adẹ̀ rí kílípù yẹn. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tún lọ́sì. Déédéé ìgbà wá nígbà tí Ta lọ́lọ́run bẹ ní detention nílọrin, àwọn èèyàn ti rí gẹ́gẹ́ bí àǹfààní ńlá tó ṣe wípé tá a bá dẹ̀ tara bọ̀, àkọ́kọ́ case tó lágbára ni. Mo wá ń pe àwọn tó ń pè mí ńgbà náà pé àkọ́kọ́ o, ọmọ àáfàá lèmi o, ọmọ àáfàá ni mí. Ìsìláàmù la fi bí wa nílé wa. Ìsìláàmù tèmi lèmi sì ń fi hàn, báwọn bàbá tèmi ṣe rí lèmi ṣe ń fi hàn, bí bàbá òǹkálukú bá ṣe rí náà ni ó máa fi hàn. Èmi ló kọ, bàbá tó bí mi ló kọ, bàbá bàbá mi ló kọ. Wọn ò lè ẹsẹ̀ máa júwe pé mo ní jẹ́ mọ́ta àlà òkè adú nínú mọ̀ nílẹ̀ Yorùbá. Wọn ò lè ẹsẹ̀ máa wá máa júwe pèsè èmi o tí mo wá jọ máa fà ní tí ìwà bá lọ́wọ́ àwọn bàbá mi ni wá ṣe kí wá ní mò ń gbé mùsùlùmí ọmọ ìyá mi lọ ilé ẹjọ́ tó wá jẹ́ àfọ́ oníwàásí. Èmi ọmọ bí yóò ṣe rí lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀ lára mi o. Yín tó ṣe burú, gbogbo rọ́tọ́ pa yìí, gbogbo ìbúrò, gbogbo ọ̀rọ̀ tó sọ, téèyàn bá bu mi ń bu. Èmi mọ̀ pé Jackman, ẹ̀rí pé mo dìídì sọ ni, mo mọ̀ pé Jackman ọmọ ń ṣépè dáadáa, jájọ táká ìpè, jájọ fèpè ṣeré orí social media náà lọ́mọ. Mo fọlọ́ ọba búra, mo lè pàdé Jackman ta kí n mọ̀ dá Sheikh Jackman mọ̀ nígbà tá àríra wa rí, àríra wa rí, mo lè pàdé ẹ̀ta kí n mọ̀ dá mọ̀. Jackman ò sì lè sọ yí pé Lájí Àbáàsì ò mọ̀ tán, torí pé Jackman Fecture, àmì ẹ̀yẹ tí mo gbà nílọrin, àmì ẹ̀yẹ méjì mo gbà nílọrin. Mo gba tilé àáfàá Báálù Ẹlẹ́hà tí Jackman Fecture lọ́wọ́ kọ́kọ́ ṣáájú kí tó wá gba tilé àáfàá Báálù Ẹlẹ́hà. Lára àwọn balógun Ìlọrin lọ́dẹ̀ wá pìsẹ́ǹtì ẹ̀ fún mi. Mi lọ́njọ́ náà, mo rán èèyàn lọ lára àwọn balógun mẹ́rin tá a ní nílọrin ní wàá gbé àmì ẹ̀yẹ fún wa. Kì í ṣe pé tẹ́nìkan Ìlọrin kan, ọmọ Ìlọrin kan ò lè sọ pé ìtàn wo ni Lájí Àbáàsì mọ́. Ṣé mi ń wá ni màá wá ní ọ̀dà o, ọ̀pàrọ̀ mọ́ mi ni, kò sì rí bẹ́ẹ̀. Kí ló tán ọ̀dà sí àsìkò tí fi máa sọ̀tàn, tí fi máa ṣèwádìí, ní fi wá máa ní ẹyin à ń lọ kóòtù lónìí o, à ń lọ kóòtù lọ́la o, aláìníṣẹ́ ni mí nù. Ẹlẹ́ẹ̀kejì, tó bá dọ̀rọ̀ kóòtù, mọ mọ bó ṣe rí lára àwọn èèyàn, àpò tèmi ní ọ̀gá. Torí ńgbà náà ọ̀rọ̀ títa lọ́lọ́run ṣẹlẹ̀ lọ́wọ́, ìbínú èèyàn tí má sọ pé tó a ti gba lọ́ọ̀yà o, ₦10 million ní lọ́ọ̀yà lóun fẹ́ gbà, àwọn èèyàn dáwó ju ₦10 million lọ, torí pé ìkanra yìí pé wọ́n ti mú kan lára tiwa, àwa náà ti mú kan lára tiwọn, kájọ mọ́ bára wa fà á. Ṣùgbọ́n kí la fẹ́ jẹ lérè ń bẹ̀? Kí la fẹ́ jẹ lérè ń bẹ̀? Ìdínú ńgbà náà. Now ọwọ́ akúregbé kúregbè, ẹ rí i pé mo sọ ńgbà náà pé èmi ò sọ pé tí Yàsí Alúnákà ẹni tó ṣe dá o láwọn èébú tó bú ńgbà náà, láwọn ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́bọ̀rọ̀ wá, ó níbi tọ́rọ̀ tí ń bọ̀ tó bá ọ̀rọ̀ wá, tó wá fi débi tó dé. Àwọn onídùú, àwọn onígbá, ẹ rí bàbá wa Ọlọ́run ló mẹrú ẹ̀, àwọn náà jáde lẹ́dẹ̀, àwọn náà ṣàlàyé bọ́rọ̀ ṣe rí, tó di pé gbogbo àwọn èèyàn di ọ̀rọ̀ yẹn lù wọ́n. Ọ̀rọ̀ gbọgbọ́n, ó gba sùúrù. Ẹni mo sì jáde ńgbà náà pé ẹ̀yin àgbààgbà fà, ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá, kí lẹ̀ ń wò? Ìlà wa fi ń sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìlú àlè yọkù lọ́wọ́ ọba. Kèé ṣe òní, kèé sànẹ́nì tí ìjọ ẹ̀sìn àbáwọn àfáà Náà ti máa ń kọlu ara wọn. Bí wọn ò bá rójútu ẹ̀, ilé ọba náà wọ́n àpá máa darí ẹ̀ sí ọba ní ọ̀parí ẹ̀. Emir Ìlọrin lè parí ìjà láàrin tiyín tẹ́ ẹ gbàgbé gẹ́gẹ́ bí olórí Ìlọrin, ṣùgbọ́n èèwọ̀ ni kó balẹ̀ Yorùbá, yálà ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ kírísítẹ́nì, ó jẹ́ lóṣẹ̀ṣe, tó bá jọba kó wá yanjú wàhálà tí bá ń ṣẹlẹ̀ ńlùú rẹ̀. Èèwọ̀ ni. Ó wá ń lọ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ èyí o. Ọ̀rọ̀ tí Saheed Shittu ó ti wá ń bẹ ńlẹ̀ tipẹ́. Èmi wà lára àwọn tó pè. Tẹ́ bá lọ wò ń gbà náà, àáfàá súnà lo ọ́díò yẹn. Létà ó pàpà ṣe kí ni, ó pàpà pè mí, ó rẹ́dà torí, ṣùgbọ́n tó jẹ́ kóun ó lò ó káwọn èèyàn bá lè mọ bí ààrẹ òpìtàn ṣe rí pé ihun tí ń sọ ìní ń ṣe. Àáfàá súnà comedy pàpà lò nígbà náà tó ṣe program lé lórí. Mo rí tí kò ń wọlé. Hello, èmi ni àáfàá Saheed Shittu. Àáfàá Saheed mi ní àáfàá Saheed Shittu tí mo ti gbóhùn rẹ̀, tí mo ti mọ̀ ọ̀n bá èmi tó ṣe pé èmi gangan àǹjẹ̀nú fóònù, àǹjẹ̀nú kọ̀ǹpútà ń bá sọ̀rọ̀. Kankan àáfàá kan tí mo bú àwọn àáfàá ẹlẹ́bọ ní àáfàá wo ní ń pè Saheed Shittu sá sọ̀rọ̀. Ọ̀rọ̀ Mudiru Markaz bẹ́ẹ̀ ṣe ń bú un, ẹ má dákẹ́ o, ẹ má bú un ní kò sí ń tọ́kàn mí pẹ̀lú tẹ́yìn àáfàá ń bára yín fà. Ń tọ́kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Mudiru Markaz ní ọ̀rọ̀ ìtàn. Kò sí wàásí mi tẹ́mi ń gbọ́ ju Mọ́ríkàsì lọ. Kò tó ń sọ fún bẹ́ẹ̀, wàásí Mọ́ríkàsì mò ń gbọ́, ṣùgbọ́n tọ́kàn èmi ẹni ọ̀rọ̀ tán lẹ Yorùbá lèmi ń bá wọn fà. Èyí ò sì sọ pé kí n rí Sheikh Habib fín. Ọ̀rọ̀ ọ̀tàn lèmi ń jóyè wọn pé ẹ mọ̀ tán, ẹ má dá sọ́rọ̀ ọ̀tàn Yorùbá, ẹ gbájúmọ́ ntọ́lọ́ ń fi ràn yín. Mo lè jẹ́ òpìtàn kọ́mọ mi ọmọ mọ ìtàn yí pé bàbá Sheikh Adam mọ ìtàn, kò sọ pé Sheikh Habib ọmọ tán. Tí wọ́n bá dá ìmọ̀ bàbá wa Sheikh Adam sí ìdá 100, 100% nínú ìmọ̀ bàbá Sheikh Adam, Sheikh Habib kò mú 10% rárá rárá, bó sì wù kó kéré kó pọ̀ mọ́, kò mú 10%. Tó bá sì wù Ọlọ́run, Ọlọ́run wá lè ní nínú ọmọ Sheikh Habib kó wá nímọ̀ ju bàbá wa Sheikh Adam lọ, ọwọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n lónìí o, àtọ́bàdàyé àtọ̀wá Sheikh Habib kò bá. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọ̀tàn, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹ̀kọ́. Wípé bọ́ jẹ́ dókítọ̀, kò sọ pé kó máa rí ó jẹ́ dókítọ̀. Ọjẹ́ kọrin kọrin, kò sọ pé kọ́ máa rí ọkọrin. Ọ̀dà nígbà Dr. Sikiru Ayinde Barrister ti lọ ní ìsìn, ọmọ bíbí inú rẹ̀ wo ìlàrí tó kọrin tó láàmì láàka tá a gbókọ rẹ̀ ká tó gbórúkọ Haruna Ìṣọ̀lá. Ṣé Musiliu Haruna Ìṣọ̀lá kọ́ ẹ̀ mọ́ tó tẹ́kì irú ẹ̀ àmọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lèmi fi sọ́ngbà náà. Kémi náà wá ní àbó ṣe rí nù kí wọ́n á mọ̀ sọ pé nígbà téèyàn ló ń bọ́ àwọn àáfàá, tèmi náà sì jọ máa àáfàá, ó ti bú èmi náà, torí pé àwọn bàbá tiwa ló mú ìsìláàmù lọ́wọ́. Gbogbo èèyàn ń lọ oríṣiríṣi orúkọ. Mo sọ fún wa, bàbá wa Aláàfin Ọ̀yọ́ ń ló fún Sheikh Taofik Abdultaofik ní Akéúgbàgòdì, Akéúgbẹ̀rú. Orúkọ ilé wọn ni, orúkọ bàbá wọn ni, bàbá wọn lákéúgbẹ̀rú masàdúrà gbọrẹ. Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyè, àtàndá ìtàn wa ni kò sí ẹrú mọ́. Góòdì lọ́ọ́ máa gbà, wúrà lọ́ọ́ máa gbà, Akéúgbà góòdì ni ọ́ máa gbowó ńláńláńlá ni. Orúkọ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ sọ lẹ́nìkan wá ń bà á jẹ́. Ṣé kò ti forí ara rẹ̀ gbípè? Bàbá wa lákéúgbà góòdì ni èèyàn, ìwọ wá ń pè ní akéújẹlẹ́dẹ̀, tó o sì ká mọ́bi tó ti ń jẹlẹ́dẹ̀. Nígbà ọ̀rọ̀ wọ́n ní ta lọ́mọ irú ikú tí ó pa òun, àbí ọ̀nà pa ọ̀nà ṣẹ̀ lónìí ni ló fi ń díwọ̀n pé bálàáfíà ó ṣe wà lára rẹ̀ kánrin kése nu. Tí n bá wo gbogbo tẹ̀sírí àwẹ̀ Sheikh Habib, tábà wá wo, a sì ń dúpẹ́, a sì dúpẹ́ jálẹ̀. Ní ọdún 5 sẹ́yìn, ṣé èèyàn lè rò pé ń tó ṣẹlẹ̀ sí bàbá yìí lè ṣẹlẹ̀ sí? Ó wá ń jẹ́ ìbànújẹ́ fún gbogbo ìdílé àáfàá ńlẹ̀ Yorùbá, ó ń jẹ́ ìbànújẹ́ fún gbogbo mùsùlùmí tòótọ́ tó níbẹ̀rù Ọlọ́run ni o nílẹ̀ Yorùbá tó ṣẹlẹ̀ sí Sheikh Habib.
Ìwọ wá ń jáde, ó wá kó pampers wá pé o ti bá wọn ra pampers o, o ti ṣe gbàkànṣàwó kan o. Láwọn ọ̀rọ̀ tí ò ṣe máa gbọ́ lásìkò téèyàn wà nínú ìṣòro, téèyàn wà nínú ìbànújẹ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ńgbà tá a ṣe election, ó lóun ò wo social media mọ́ nítorí pé yóò fún yàn ní nǹkan míì. Irú ẹ̀ ló kábàá lè mọ irú ọ̀ràn yẹn. Odidi ààrẹ lọ́sọ̀ọ́ kí wọ́n wá gbérù yẹn kó wá di case pé ní tí wọ́n ṣe ni o tó dá wàhálà alẹ́ ni o. Ṣe àìsèrò pa ààrẹ náà yóò yọnu sí pé wọ́n fẹ́ẹ́ ṣerú ẹ̀fẹ́ mi náà, Ọlọ́run ló yọ mí, mo ètò kúrò lórí social media ni. Ẹ bá ti gbẹ ẹ wọ ẹfílẹ̀ yìí wò yín ìpínlẹ̀ wò sẹ́yìn tó bú mi ni ẹ̀fílẹ̀ bàbá ìwé ọwọ́ à ń lọ bẹ́ẹ̀. Gbogbo mùsùlùmí ẹnu wọ wàá kàlù, àwa rí àáfàá mọ́, àárí màámù mọ́, àríjọba mọ́, àrọ́bá mọ́ níbi ọ̀rọ̀ táwọn àáfàá yìí ń dálẹ̀. Tá a dẹ̀ ẹ wò gbá mo ti ń pariwo ẹgbẹ́ gbèsè òfin ọwà dòní olónìí náà àrí gbèsè kankan gbé. Ọwọ́ à ń lọ bẹ́ẹ̀, kò sí ìdílé àfa. Gbogbo àwọn tó di ọ̀rẹ́ Saheed Shittu lónìí, èwo ni ò tí ì tọwọ́ bọ̀? Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọn àṣírí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ibi tó ká ọ̀pọ̀lọpọ̀ lápá kò lu àṣírí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ rí ngbà wọn ń dọdẹ èmi tẹ́ ń ṣe gbogbo ẹ̀ mọ́tò gbá èmi gán mọ̀ tí gbàgbé fáìlì kọ̀ọ̀kan yín máa ń bẹ, fáìlì kọ̀ọ̀kan yín máa ń bẹ, àṣírí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìjọ Saheed Shittu ti ń búgbá, tí ń bú àwo, ìjọ bú àwọn alágẹmọ, àwọn ayélála, àwọn olóòṣà nílẹ̀ Ìjẹ̀bú rí, torí pọ̀ mọ́ Ìjẹ̀bú nù àṣírí tẹ̀yìn ọmọ ni. Ìjọ fẹnu kan àṣírí ibẹ̀ rí tó bú àwọn rí. Ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ọmọ tòdù ọ̀yà kì mọ́lẹ̀. Ọwọ́ à ń lọ bẹ́ẹ̀, ọwọ́ à ń lọ bẹ́ẹ̀. Ẹni tá a bá sì nà yọ pariwo ẹ̀ ń nà mí ẹni mọ̀kè à èyí kì í káwọn èèyàn bá lè gbà mí lẹ́ o. Nígbà bá nà wá kékeré fọwọ́ mẹ́nu, èyí lè fọwọ́ mẹ́nu, èyí lè fọwọ́ mẹ́nu, ẹ̀ ń lù mí ní gbogbo ara lé ẹ gbà mí o. Ẹ̀ ń nà mí ẹni mọ̀kè. À ń bá yẹn ló kọjẹ́, bíbá yẹn ló kọjá ní akéwù gba góòdì sí di akéwù jẹlẹ́dẹ̀. Bíbá yẹn ló kọjá ní Jamiu Adégúnwà ló ṣe di Ajágúnwà. Bíbá yẹn ló kọjá nù àti báńbáńbáńbáń kò wá sí àáfàá kan tí ò ní fún lóko bú. Ìtẹ́mi wá rò, mùsùlùmí àáfàá ìní Barrister US Imam, àáfàá mùsùlùmí òun ni Barrister US Imam. Nígbà gbogbo ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, kì í sọ̀rọ̀ pé a fẹ́ lọ kóòtù nìkan, kì í sọ̀rọ̀ pé torí pé a fẹ́ ṣiṣẹ́, a fẹ́ gbowó nìkan. Ọ̀rọ̀ àtúnṣe gbọ́dọ̀ wà, èèyàn gbọ́dọ̀ gba ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìtawà rí tẹ ẹ̀kọ́ ní pé akéwùgbà góòdì dájà ara rẹ̀ jà, mọ́ mú ọ̀rọ̀ ìmáàmù Ìlọrin mọ́ láti bo sí bo, kẹlẹ́rù ó gbẹ́rù rẹ̀ jọ̀ọ́. Àáfàá nu, barrister nu, ìjájọ gbé sínú làákàyè. Àáfàá nu, barrister nu. Èyí táwa ń rò ipe a tá a bá ti kó gìrìgìrì báwọn kan, yálà àwọn àáfàá kan ni, àbáwọn mùsùlùmí kan ni, àbáwọn ìjọ kan ni, àbáwọn oníṣẹ̀ṣe ni, tá a bá ti kó gìrìgìrì bò wọ́n, ó yẹ wá render apology, ẹ fọwọ́ síwèé, ẹ ṣe fídíò, ẹ jẹ́ gbogbo ayé ó rí. Àìpé orí ń dà wá láàmú. I'm telling you, including me, mùsùlùmí ni mí. Aládìí èyí jẹ́ kíjà ó parí, yóò sì máa gbé sí ni. Èèyàn wá bá mi lónìí, ó gbá mi létí. Bí n bá lè dààmú, ìmọ̀ wáwo èèyàn tí ó ràn mí lọ́wọ́. Ẹni tó gbá mi létí lánàá nù o, ìyìn sí nǹkan kan fún o tó fi gbá mi létí o. Kódà kó ṣe pé mi mọ̀ọ́sẹ̀, ìyìn sí nǹkan kan fún o, ó tún gbá mi létí lórílẹ̀ kejì lójú èèyàn. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ni gbà ṣé nítorí pé wọ́n ti wá dídìrín náà ló ṣe ń gbá létí, àbí nǹkan ń dààmú rẹ ni? Agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ ń dùn. Àwọn tá ẹ̀ ń rò pé wọ́n lẹ̀ yìí, táwa mọ bẹ́ a ṣe lè tó ẹsẹ̀, tá a mọ bá a ṣe lè sásọ̀tún, agbára máa dé sọ́wọ́ wọn.
Kò síbi tí èèyàn lè tó ẹsẹ̀ dé tẹ́sẹ̀ ẹlòmíì náà ò lè débẹ̀. Pátápẹ́rẹ́ kéèyàn léèyàn ọmọ IG, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá, kọ́ ọmọ EFCC, kọ́ ọmọ DSS, kọ́ wá ṣe pé pátápẹ́rẹ́ rẹ̀ tó bá pe ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọwọ́ kan ní ó gbé olórí oko, kọ́ ọmọ Senate president, kọ́ ọmọ speaker. Tó bá ti àṣẹ pé ọwọ́ àti ẹ̀fẹ́ wá mọ̀ tán pátápátá yányán, ibà bò ó, Fẹ́mi Gbàjàbíàmílà ó mọ̀, ọmọ Délé Aláké, ọmọ àwọn èèyàn bá ń bá ń bá ń bá ń bá ń bá níjọba. Ìyún wa sọ pé bí wọ́n ṣe mọ̀ wọ́n, ẹlòmíì ò mọ̀ wọ́n. À ń ṣe agbára lò, à ń sipò lò. Béèyàn bá ti dórí social media, wọ́n sọ̀rọ̀ sí ọ. Donald Trump ní Amẹ́ríkà, kí ni wọn ò fi ṣe tán? Wọ́n fi ṣe wrestling, wọ́n fi ṣe comedy, kò sọ̀rọ̀ tí wọn ò sọ sí. Wọn ò mọ̀ torí ẹ̀ gbé. Tó bá ti wá, tó bá ti sọ̀rọ̀, ayé ò fún ọ lésì. Bẹ́ẹ̀ náà ni ààrẹ Buhari, ààrẹ Jonathan, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn èso sí i. Wọ́n sọ̀rọ̀ sí gọ́vnọ̀ wa, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, sánmọ̀ ò torí ẹ̀ ya, ilẹ̀ ò torí ẹ̀ lu. Kò ní ọyẹ ẹ lọ máa gbé wọn o, ẹ lọ máa pa wọn o, ẹ kó wọn dà sátìmọ́lé o. Ó sì lágbára bẹ́ẹ̀, ó lágbára bẹ́ẹ̀. Wọ́n á bú ọba, wọ́n á bú jòyè. Ẹ ń bá ti já síwájú, búbú là ń bú, yóò wá fi sosùn, yóò fi para. Ọlọ́ọ̀fẹ́ kí wọ́n koríkì ìyá rẹ̀, mọ́ sòṣèlú. Wọ́n koríkì ìyá rẹ̀, wọ́n kì í ti bàbá rẹ̀ o, mọ́ sòṣèlú. Ìta wa rínú tí Barrister US máa mú kọ sórí péjì wọn ìpè Akéwùgbà Gold, dájà ara rẹ̀ dà jà, mọ́mú tí Chief Imam Ìlọrin mọ́ láti bò síbo, ẹlẹ́rù ní kó gbé ẹrù rẹ̀. Tí Barrister US Imam jẹ́ agbẹjọ́rò tó sì jẹ́ mùsùlùmí, tó sì jẹ́ àáfà, tó sì gbọ́dọ̀ ṣàtúnṣe. Àmọ́ kí ló fa ọ̀rọ̀ yìí? Àwa tọ́rọ̀ bá níye, ṣé Akéwùgbà Gold wọ́n lọ sí zone 2 lórí ọ̀rọ̀ Saheed Shittu tí gbogbo èèyàn mọ̀ pé ó ti yẹ kó ṣẹlẹ̀ tipẹ́. Kìí ṣe Akéwùgbà Gold ní ọ̀kọ̀ọ̀kọ̀ mú Saheed Shittu. Ẹran tí ń gbà case àwọn àtàwọn àlìfùlání gbà yẹn, Akéwùgbà Gold ló dúró tì í. Òun ló tètè pé Ìgbòho Sàwó Baba Dami Sunday Ìgbòho pé báyìí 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 o, kí wọ́n tó yanjú ẹ̀ ń gbà náà. Ọ̀rẹ́ a máa di ọ̀tá, ọ̀tá a máa dọ̀rẹ́. Àìmí ò sọ pé Saheed Shittu àti Àlìfùlání ṣe jọ di ọ̀rẹ́ lónìí, ṣùgbọ́n tá a béèrè ni wípé bóun ni ọ̀tá àná tó ṣe wá jọ di ọ̀rẹ́ lónìí? Bóun ni Àlìfùlání àti Adébáre Ọ̀kanlọ́mọ, bóun wọ́n ṣe di ọ̀tá lónìí lórí ọ̀rọ̀ ṣe Saheed Shittu àtàwọn ẹjọ́ àtàwọn case yẹn náà ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ tá a bá ní sẹ́nìkan, àìráṣìṣe rẹ̀, àbí ibi tá a bá ti ń jẹ kì í jẹ́ ká ráṣìṣe èèyàn. Akéwùgbà Gold àti Saheed Shittu wọ́n lè dọ̀tá lónìí níwọ̀n ìgbà tá a bá ti pera wa lórúkọ bú. Ẹ lè máa ṣe wáàsí tí ó gba wọ́n mọ̀ pé alágbájá yìí ní ń bá wí o. Àmọ́ kí lójúṣe gbogbo àwa tá a jẹ́ àáfàá ńlẹ̀ Yorùbá? Wọ́n wá gbé Akéwùgbà Gold, Sheikh Akéwùgbà Gold wá list yìí pé tó ní táwọn fẹ́ ni àwọn èèyàn ní tọwọ́ àwọn lọ ẹ̀wọ̀n láyé, àwọn ò ní ràn yàn lẹ́wọ̀n. Ṣùgbọ́n o, gbogbo àwọn tó ṣẹ̀, render apology. Kì í ṣe Ìlọrin nìkan, tó fi dé Ọ̀fà, ẹni bàbá ẹ̀ mention, tó fi dé Ìbàdàn lọ́dọ̀ bàbá wa Muyideen Ajani Bello. Tí bàbá wa Muyideen Ajani Bello kò ṣẹlẹ̀ rí. Saheed Shittu ló break record aṣọ ara mi tá à ń gbé, kéèyàn lọ Mẹ́kà kó máa ṣépè fún yàn, Débi wípé èpè téèyàn ò gbọ́dọ̀ gbọ́, gbogbo mùsùlùmí pátápátá ló condemn nígbà náà pé ábà life ló ṣe nílùú Mẹ́kà, tí gbogbo ayé sì rí clip yẹn wà. Render apology. Now, Barrister US Imam èé ṣe ọmọ ìmáàmù àgbà Ìlọrin, èè sọmọ wọn. Ó bá jẹ́ kí bàbá ó sọ̀rọ̀ tàbí kí ọmọ wọn sọ̀rọ̀. Nígbẹ̀yìn gbé ta lọ́lọ́run, gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá, èmi sì ń kìlọ̀ fún wọn nígbà náà pé ẹ mọ game, ẹ mọ game, gbogbo wọn wọ́n ṣùgbà yín. Àwa ń sọ̀rọ̀ nígbà náà, ẹlòmíín bu àwọn ènìyàn, kò lè yé yín, yóò yé yín láìpẹ́. Ṣé Akéwùgbà Gold lọ Ìlọrin, gbogbo wọn wọ́n dáwó tí wọ́n fi ṣe àtìlẹ́yìn fún yín lórí ọ̀rọ̀ ìpè ẹgbẹ́ ta lọ́lọ́run, including me. Inú èmi dùn sípò ẹgbẹ́ ta lọ́lọ́run. Mo sọ so, èmi mùsùlùmí ni mí, àbò nínú mi ò sí ní dùn. Àmọ́ náà tẹ́ ẹ gbàgbé, mo condemn ẹ̀. Bó ṣe pẹ́ ní detention, mo condemn ẹ̀. Bí ẹ̀ ṣe jẹ́ kí wọ́n gba béèlì ẹ̀, tẹ́ ń dọ́gbẹ́ kọ́ wálé wá máa jẹ́jọ́, ẹjọ́ ro ẹjọ́ kí gbogbo ayé ọjọ́ gbọ́. Èbí fíìmù tá a fẹ́ wò nu, ẹ wá járí fíìmù ò ní the end gan. Ẹ jà season 1 lárí, ẹ̀ járí season 2 wò. Season 2 ni pé kí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ pé òkè o, ó ń bú bàbá wa o, ó ń bú gbá o, ó ń bú àwo o. Ìpínpọ̀ bá sì padà, àwọn lọ́ọ̀yà náà ó dẹ̀ wò ó. Dùn èmi pé ọmọ Yorùbá ẹlẹ́kọ̀ọ́ ni wá, pé ó ń bú àwọn àgbàlagbà. Irú títa lọ́lọ́run ṣe náà ni Saheed Shittu ń ṣe. Kìí ṣe Ìsìláàmù nìkan ni ta lọ́lọ́run mẹ́nubà, ó mẹ́nubà Christianity, àmọ́ ti mùsùlùmí lọ́pọ̀ jù ni. Ṣé kò mẹ́nubà ọ̀rọ̀ tiwọn náà? Ṣùgbọ́n torí pé ti Ìsìláàmù ló pọ̀ jù, àwa ni tá a bá ti rọ́rọ̀ ẹnu wo ní lè mẹ́nu, á fẹ́ fún yẹn lésì. Ẹ tó pilẹ̀ fẹ́ bú yẹn tẹ́lẹ̀, ó fún lésì, yóò tó fèsì mi. Amú lórí pé kí lẹ́lẹ́ mú sí, ẹ lọ ń bá àwọn bàbá yín lórúkọ jẹ́. Ṣùgbọ́n àwa náà ò faramọ́. Ẹlẹ́kọ̀ọ́ lọmọ Yorùbá, oníwà pẹ̀lẹ́ lọmọ Yorùbá, ọmọlúàbí lọmọ Yorùbá. Ẹlẹ́ẹ̀mú torí pé ó dáná sun àlùkùránì, tèmi náà ò lè faramọ́ kéèyàn dáná sun pọ́nfà, kó dáná sun Bíbélì, kó dáná sun Kùránì láti gba ọ̀nà àlàáfíà. Apébi tí èsèrú ilẹ̀ Yorùbá tí Islam ti yé wa, tí ẹ̀tọ́ ọmọnìyàn ti yé wa ni apébi ilẹ̀ Haúsá ni wàhálà ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yà wá ń bì pé èyí ń jà fọlọ́run. Nígbà tọ́lọ́run wa èyí ṣe ère tá a gbé kalẹ̀ àbí sìgìdì tá a gbé kalẹ̀, Ọlọ́run ló lè jà fún rẹ̀. Èyí ń lọ bẹ́ẹ̀. Irú èébú tó ń wá ń bú, bóun náà ṣe ń bá àwọn bàbá àwọn kan lórúkọ jẹ́, tí ń bú wọn, ọ̀parọ́ ńlá mọ́ Sheikh Lahabib wípé ọ ń bá wèrè sùn nínú ilé àlàpà. Ìyìn tó sì fa ọ̀rọ̀ tí Sheikh Labib sọ sílẹ̀ Yorùbá, gbogbo kílípù yẹn náà ló ń bẹ, tó náà ń bàtàn Yorùbá jẹ́, tó ń balẹ̀ Yorùbá jẹ́, inú ló fi bí òun náà tó jáde. Òun náà wàá sọ̀rọ̀ kọjá gbèdéke ọ̀rọ̀. Níjọ́ tèmi ti ń sọ tẹ́lómi tí kan bá ti jáde, tó bá ti pa á lọ wọn, tí ń bá jáde tì í, ṣé wọ́n ti gbalé ẹjọ́ lọ ńgbà nígbà tí ìní ń bọ̀, tí ìní ń parọ́ mọ́. Níjọ́ tí kan jáde tó ní pé tí wọ́n bá gbé sí Ronaldo àti Ṣàngó lẹ̀ àbí Ọya àbí Ifá, pé tala yóò mú, pé sí Ronaldo ní follower lórí Instagram. Èmi náà sì ní tí wọ́n bá gbé JC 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 sí Ronaldo lẹ̀, tí wọ́n wá gbé emir lẹ̀, tí wọ́n tó fi 50 million lé, JC ní mú, èyí ní mú 50 million débi pé mú emir kò ní gàánú. Ó bú bàbá mi, mo rán ọ sílé, mo rán ọ sí bàbá rẹ ni. Alukuran ló ní kí n fèsì, alukuran ló ní n fèsì, hadith ló ní n fèsì. Nígbà èèyàn parọ́ bàǹtàbàǹtà tó ní Aláàfin Ṣàngó ọwọ́ àmú ọtí yó, Ó wá rape ìyá rẹ̀, ó kìyà rẹ̀ mọ́lẹ̀ lákọ̀ọ́kọ́, ó fipá bá ìyá rẹ̀ sùn. Ó tún kìyà rẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀kejì, ó fipá bá ìyá rẹ̀ sùn. Ó kìyà rẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀kẹta, ó fipá bá ìyá rẹ̀ sùn. Èmi náà sì jáde, mo ní sórí bàbá rẹ̀, tó bá mọ bí wọ́n ṣe bí ọ, bàbá tó bí ọ, ìyá rẹ̀ ń ló fipá bá sùn lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n fi wá bí wọ̀ náà. Bí n tó ń sọ bá dùn ún gbọ́ létí, tí tèmi náà ó dùn ún gbọ́ létí. Títí ọ̀bá dùn ún gbọ́ létí, tí tèmi náà ò ní dùn ún gbọ́ létí. Bí èèyàn bá sì lọ ilé ẹjọ́ lórí rẹ̀ wípé mo parọ́ mọ́ olúwa mi, bàbá tèmi ní Ṣàngó, èmi lọ́mọ Aláàfin Ṣàngó, ẹ bá ń bí o nínú ìtàn wo lọ́wà Ṣàngó? Ṣàngó ọ̀gbọ́njú báyà rẹ̀ gbogbo sẹ́ni tọ́lọ́ fi yọ wá apọ̀bà míì ló dárúkọ, ṣùgbọ́n Ṣàngó ọ̀gbọ́njú báyà rẹ̀ rárá rárá. Kò sí gbogbo òta ayé yìí ní tí wọ́n sọ ni pé Ṣàngó ọ̀gbọ́njú báyà rẹ̀. Now, can't you provide your evidence? Kúl antubure anakun nkùn tún sọ̀dìkì. Ẹ̀wọ̀n tálùkùrán sọ, can't you bring your proof? Ọlọ́run ní ẹ mẹ́rin yín wá tó bá ṣe pé lódodo nìyí. Gbogbo nǹkan láyé ẹ̀rí ni. Inú tí àkàn ló ti rí o, àáfàá kan ló sọ, àkọọ́lẹ̀ kan ni o. Èmi ó sì kó gbogbo tá a bá ń lọ kóòtù lórí èyí o. Kódà bóyá kẹ́tẹ́kẹ́tẹ́ láàní kó di ẹrù ìwé tí ń kó gbogbo ẹ̀ tá a tó gbà wọn gáìdì pé olúwa mi, inú ìwé báyìí, ẹ lọ wojú ìwé báyìí, ní tó sọ ni. Bẹ́ẹ̀ làwọn agbẹjọ́rò ọmọ kà, olúwa mi, olúwa mi góòlì Lájí Àbáàsì, eléyìí ti pọ̀ ju àti gbọ́ kẹ́ẹ̀bà lè mọ̀ lọ́kà mi láàánú nígbà tó ní bàbá mi ọba ìyá rẹ̀ sùn nínú Aláàfin Ṣàngó. Bàbá ló jẹ́ fún wa, ọba ló jẹ́ fún wa, ó sì tún jóríṣà fáwọn kan. Mẹ́ta ni àwa kan ọ̀gbá lóríṣà. Irú èmi mùsùlùmí lèmi, èmi gbà lọ́ba, mo sì gbà ní bàbá. Àwọn kan gbà lóríṣà, àwọn kan ọ̀gbá lóríṣà, wọn ọ̀gbá ní bàbá, àmọ́ wọ́n gbà lọ́ba. Kò sí gbogbo bí tá a lè yí sílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ó gba Ṣàngó ní ọba. Àwa tá a jẹ́ ẹ̀jẹ̀ Ṣàngó á gbà ní bàbá. Àwọn oníṣàngó wọn ó ṣe kí ni? Wọ́n gbà lóríṣà. Ṣé wú ẹni bẹ́ẹ̀ làwa parọ́ bàǹtàbàǹtà mọ́ tẹ̀sí ní ká dákẹ́ káwọ́ gbéra? Tọ́ba wa dọjọ́ iwájú, àwọn èèyàn wa máa ń gbé wá pé ṣe ti rí nǹkan o, àṣẹ Ṣàngó bàbá yín ọba ìyá rẹ̀ sùn ni. Mẹ́mbà yìí ti gbé wá pé ọ nígbà àwọn àárẹ̀ òpin tán lẹ̀ bàdán fèsì ọyẹ lọ wò ní tó sọ ní pé kí wọ́n mẹ́rin wá. Ìdínú tó ṣe pé tí wọ́n bá fi lè gbé irọ́ kan wá, á fún wọn lésì. Èsì tá a bá dẹ̀ fún wọn, tí social media bá gbé wá lọ́jọ́ iwájú, yóò gbé tèsí tèmi náà wá. Gbogbo orú eléyìí ó ń ṣẹlẹ̀ láwùjọ àwa àáfàá. Kíta lọ́lọ́run wá rí yùngbà náà kó náà wá fèsì, á ló ń bú bàbá wa, á lọ ń yàkàyàkà ya wa ni. Ìǹṣe máa bú àfọ òkúta gidi, ìǹṣe sọ bẹ́ẹ̀ sáàfáà mi. Bí èmi àti Mudiru Mọ́ríkàs mo ṣe bá wọn fà á tó lórí ọ̀rọ̀ ìtànlẹ̀ Yorùbá, ìǹ débi personality wọn, ìǹ débẹ̀, ìǹ débẹ̀ rárá. Bẹ́ẹ̀ náà sì gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, ṣùgbọ́n téèyàn bá sọ tí n bá gbọ́ ń fèsì lé lórí tó bá fi lè mẹ́nu balẹ̀ Yorùbá. Nígbà Làbíbù lórí bàbá wa Wọlé Ṣóyínká ò pé mo yàkàyàkà tiẹ̀ náà padà póríire ò pé tí wọ́n bá ń lọ kóòtù lórí èyí kó jájọ lọ. Ara àwọn ẹ̀dá wa nílẹ̀ Yorùbá nù. Nílẹ̀ Yorùbá sì ní bí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, àwọn ò gbọ́rọ̀ ilẹ̀ Yorùbá lórí ẹ̀sìn. Ó lè wá nínú Christian, ó lè wá nínú Muslim, ó lè wá lẹ́lẹ́sìn ìbílẹ̀. Lídà wa, ẹ má bàa wa fẹnu àbùkù kan. Ìtẹ́yìn Ìlọrin náà fi torí ẹ̀ gbé ta lọ́nà pé ẹ fi àwọn bàbá yín ta yín. Bẹ́yìn ò bá fà àwọn bàbá yín ta yín, àwọn náà ò fi àwọn bàbá wa hun pákó, àfi wọn hun pákó. Ó wá ń lọ bẹ́ẹ̀. Àwọn ihun tí sì ń dùn wọ́n, ẹ já sòdodo ọ̀rọ̀ fúnra wa. Supreme Council for Islamic Preacher, ìgbìmọ̀ àgbà àwọn oníwàásí ilẹ̀ Yorùbá tó ga tá a dálẹ̀ ẹni ibi tí wàhálà ti dénú. Ìgbìmọ̀ àgbà àwọn oníwàásí ilẹ̀ Yorùbá tó ga tá a dálẹ̀, ibi tí ń dùn wọ́n gangan tí wọn ò lè sọnù.
Tí ẹ bá gbàgbé, Saheed Shittu ti sọ lórí ètò gbà wọ́n fẹ́ dá kínní ilẹ̀ tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Ó ní Àlìfùlání lòun fẹ́ kó jẹ́ alága. Wọ́n fẹ́ káwọn ọmọ Yorùbá ẹja ronú wa. Ọ̀pọ̀lọpọ̀ kan bẹ tí ń lọ tẹ́ ẹ̀ mọ̀, ṣùgbọ́n ìsádà lèmi, ọmọ àfáà lèmi. Gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá ní kò sí ń tọ́jọ́ nígbà tẹ́ pè yẹn ní Àlìfùlání tá a fẹ́ dá ẹgbẹ́ lẹ̀ fún ilẹ̀ Yorùbá. So Àlìfùlání ní àwa jẹ́ alága lé wa lórí. Ṣé àwa jẹ́ alága lé yín lórí lórí ògo Ìlọrin? Ẹ sì ní wákà méjì tẹ́ ń dá Ìlọrin èsè ilẹ̀ Yorùbá o, Ìlọrin èsè ilẹ̀ Yorùbá o, Ìlọrin èsè. Ta ló sọ pé dandan kẹ́ ẹ jẹ́lẹ̀ Yorùbá? Ẹ sì ń jẹ́ ń jẹ́lẹ̀ Yorùbá. Kónlé ó gbólé ọ̀fà tó di yíyàn. Ìwọ lọ wá fẹ́ jẹ́ alága lórí nílùú tó èsè ilẹ̀ Yorùbá, tẹ́ èso èso mọ Yorùbá. Àwọn láwọn ọgbà ẹgbẹ́ ilẹ̀ Yorùbá fúnlẹ̀ Yorùbá nínú ètò Nàìjíríà, pẹ̀lú bó ṣe jẹ́ pé ìjọba àpapọ̀ ní control ẹkùn mẹ́fà lápín Nàìjíríà sí. South West ni wọ́n ń pè bí ìpínlẹ̀ mẹ́fà ní bẹ́ńbẹ́ táwọn gómìnà wà lè bára wọn ṣe. Ǹjẹ́ ẹ rí gómìnà ìpínlẹ̀ Kwara kó wá bá wọn ṣe rí nílẹ̀ Yorùbá? Wọ́n máa àríwá, àárín gbùngbùn àríwá ìní wọ́n ń lọ. Ẹ̀ ń ṣèdè Yorùbá, ẹ̀ ń jẹ́ǹjẹ́ Yorùbá, ẹ̀ ń kọ́lé sẹ́kọ̀ọ́, ẹ̀ ń lọ́lá lẹ́kọ̀ọ́, síbẹ̀ ní ẹ̀ tún máa fa ẹnu àbùkù kan lẹ̀ Yorùbá. Wọ́n ó sì máa parọ́ ọ̀tọ̀ làníyàn wọn níta. Tí wọ́n bá dénú ilé, ọ̀tọ̀ tún làníyàn wọn. Ẹgbẹ́ yìí ni wọ́n ń bí wọn nínú. Ẹ rí i pé ńgbà tọ́rọ̀ ìlú Ìnísà ṣẹlẹ̀ tí àáfàá wa Ọlọ́run ló mẹ́rú ẹ̀ táwọn lọ, àwọn sì ní vice president Council for Islamic Preacher, ìgbìmọ̀ àgbà àwọn oníwàásí ilẹ̀ Yorùbá. State kọ̀ọ̀kan wọ́n ti ní kí lorúkọ ẹ̀ ìní wọ́n ti ní vice. Ẹjẹ́ tó kà ní Èkó, Professor Paramọ́lẹ̀, àwọn ní vice president tí wọ́n sì láwọn èèyàn lẹ́yìn rẹpẹtẹ. Àwọn ní àwọn náà tó lálága àtẹ̀kọ́. Ní Ògùn, Sheikh wa Sílé tó ń ṣe mufti àgbà gbogbo ìpínlẹ̀ Ògùn, kì í ṣe mufti Abẹ́òkúta, gbogbo ìpínlẹ̀ Ògùn àwọn ni. Ní Ọ̀yọ́, Dr. Atẹ́rẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wá ń bì. Ní Ọ̀ṣun, Sheikh wa Ọlọ́run ló mẹ́rú ẹ̀, àwọn ni. Ẹ̀rí aláwọn professors, aláwọn doctors níbẹ̀, láwọn àáfàá tó kéwú orí àwọn eléyìí ó pè é, kìí ṣe àwọn àáfàá tí wọ́n máa gbé gbá bára àṣírí ẹ̀bù bábílà ńlá àbí professor, doctors. Lẹ́kìtì, Dr. Aminu Lawal, àwọn ni. Ní Ondo, Sheikh Lágbàjì, àwọn ni. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí ni tí Sheikh Akeugbagold wá jẹ́ president láti ṣe kíni? Láti ṣe àtúnṣe sí kùdìẹ̀kudiẹ tó wà nílẹ̀ Yorùbá àti láti dáàbò bo ilẹ̀ Yorùbá, láti jẹ́ kí ilẹ̀ Yorùbá wà lálàáfíà, yálà mùsùlùmí, Christian, àbẹ́lẹ́sìn ìbílẹ̀. Àwa là ń ṣe wáàsí. Kí ni àkórí wáàsí wọ́ọ̀dà lé lórí? Wèrè tí ń bẹ lára tiwa yìí gan sáà ti wò sàn. Tá a bá tí ìwọ ẹja wò náà fi gbé Supreme Council for Islamic Preachers náà fi gbé dìde. Wọ́n wá gbé dìde nígbà ẹgbógo Ìlọrin dìde tẹ́ ẹ lẹ́yìn lògo Ìlọrin, àsọgbẹ́ ṣe sògo Ìlọrin, ó kọ́ tó bá wọlé là ń jẹ́ lẹ́yìn òdì, kò sẹ́ni tó bínú. Ẹ rí nígbà tí ọ̀rọ̀ Ìníṣà wá ṣẹlẹ̀ tí Ọlọ́run ló mẹ́rú ẹ̀ tó wá dìde, wọ́n gba àṣẹ lọ́wọ́ bàbá wa ìmáàmù àgbà Òṣogbo, bàbá wa ìmáàmù Musa Agboola. Wọ́n gba àṣẹ lọ́wọ́ wọn tí wọ́n wá lọ pé ibi àti ń báṣẹ́ lọ lábẹ́nú, inú wa bí àwọn Ìlọrin. Wọ́n wá dìde sùmọ̀mí. Ọ̀rọ̀ tó ti pẹ́ tó ti jà rìnyìn tẹ́lòmí ọmọ kí ló fa ọ̀rọ̀. Ṣé Ọlọ́run ló mẹ́rú ẹ̀ kàn ṣàdédé sọ̀rọ̀ ńgbà náà? Ẹ wọ́n á lọ gbọ́rọ̀ jáde láti fi lè tàbùkù Ọlọ́run ló mẹ́rú ẹ̀ torí àṣeyọrí tí wọ́n ń ṣe.
Yorùbá lọ́lọ́run ló mẹ́rú ẹ. Tó bá kéwú ní Mọ́ríkàsì àbó kéwú ní lọ́dọ̀ àfáà kan ní Ìlọrin ni, ìyẹn ọ̀sọ́dẹrú Ìlọrin. Àìmọye ọmọ Ìlọrin tó wá ń kéwú n'Ìbàdàn. Ṣé kò sáwọn ọmọ Ìlọrin tó wá kéwú mádùlẹ̀ àràbí ni? Kàràṣí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé kéwú ká máa jókòó lórí àga kàràṣí, ká máa kọ nǹkan lóṣojú bọ́ọ̀dù. Ilé kéwú Kàràṣí ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìtàn yìí sì ń bẹ téèdé Sokoto ni. Gbogbo àwọn Muslim scholar ni wọ́n gbà pé ilé kéwú Kàràṣí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá. Àìmọye àwọn àáfàá ńláńlá tẹ́ ń bẹ nílọrin lónìí. Bẹ́ẹ̀ bá lọ sí Àlíkímọ́ Yunifásitì tó ṣe pé ilé kéwú Kàràṣí nìbàdàn wọ́n ti wá kéwú. Ìjọba Ìbàdàn kan wá máa gapá lórí èèyàn, ṣùgbọ́n yìí fẹ́ gbà bí èèyàn bá sáà ti lè gba mẹ́ríkàsì àbọ̀ bá gbàgbé kan kọjá, kò tiẹ̀ wá gbọ́dọ̀ lómìnira mọ́ láti sọ̀rọ̀. Ọ̀rọ̀ dàbí ọmọ tó lọ kẹ́kọ̀ọ́ ní yunifásitì ni, ó ti wà lómìnira nígbà tó ti kẹ́kọ̀ọ́ tó ti jáde, ó ti wà lómìnira ara rẹ̀. Àìsẹ̀rúkú. Ẹni tó jẹ́ igbákejì olùkọ́ àgbà ilé kéwú Kàràṣí nìbàdàn, ọmọ ìlú Ìlọrin ni, torí pé bẹ́ẹ̀ ló ti kéwú. Ǹjẹ́ wàá rẹ́ nìkan kan wá máa torí ẹ̀ wá máa ṣe yàǹgálẹ̀ lórí? Kò kéwú lé bàbá rẹ̀ tẹ́lẹ̀ kó tó wá kéwú ń bẹ̀? Àbí tọmọ Ìbàdàn àbọ̀mọ ìlú kan bá lọ kéwú ńlọrin, so kò mọ rírì ike, kò ké lé bàbá rẹ̀ sẹ́yìn ilẹ̀ wẹ́sì Islam tó fi wá kéwú ní wàá fi mú àfọ Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀ náà fi rí wọ́n fi wá gbé súnmọ́ mí yẹn nìkan bí ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4 sẹ́yìn ní gbogbo oṣù tó lọ, torí pé wọ́n rí pé àṣeyọrí tí wọ́n ń ṣe, kò sí nǹkan míì tí wọ́n ń bínú. Ẹgbẹ́ tí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá gbé kalẹ̀ ni wọ́n ń bínú. Wọ́n wá lọ kó sí àwọn bàbá wa Rọ́bìtà nínú. Lónìí olónìí ìpàdé ó wáyé nìbàdàn, kò sí ti ń lọ tá a mọ̀ la fi ń rọ ẹ̀yin bàbá wa, ẹ̀yin àgbààgbà ìmáàmù nílẹ̀ Yorùbá, ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀, ẹ má jẹ́ wọ́n fi ọ̀rọ̀ gbèsù jàǹbá dalẹ̀ Yorùbá rú. Òun kálukú ló lè dẹ́gbẹ́lẹ̀. Bí mo ṣe jẹ́ òpìtàn mùsùlùmí ni mí, mo lè dẹ́gbẹ́lẹ̀, mo lè kọ́ mọ́sálásí, mo lè kọ́ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n pé mùsùlùmí ni mí, kí n dó lórí ẹ̀sìn mi, mo lè kọ́ mọ́sálásí, mo lè dẹ́gbẹ́ Ìsìláàmù lẹ̀ tí màá sì gba àáfàá tí ọmọ kọ́ mọ́ ń kéwú. Irú ẹ̀ làwọn Ansarudeen fi bẹ̀rẹ̀ tí wọ́n gba Sheikh Adam kọ́mọ ń kéwú bẹ̀. Ẹ lọ bèrè ìtàn. Bàbá wa, àwa fẹ́ ṣiṣẹ́ fẹ́ sìn. Ìwọ àáfàá wa, ìwọ kéwú, ìwọ nímọ̀, àwa lówó, a sì kàwé, ojú wa sì là, mọ́ bọ̀já mọ́ mọ́ra jájọ ṣe kínní. Àwọn Ansarudeen ṣe fún bàbá wa Sheikh Adam. Ọ̀pọ̀lọpọ̀ ìrírí tí wọ́n rí ń bẹ̀, ká lọ sọ́tún ká lọ sósì, ẹni bàbá wa wá papọ̀ lọ́wọ́ àdòdìdì odidi tí gbogbo wa jókòó tì lónìí. Ẹgbẹ́ àgbà àwọn oníwàásí ilẹ̀ Yorùbá tí wọ́n dálẹ̀, wọ́n ti rẹ́gísítà rẹ̀, ó ti dúró ná. Ẹ̀yin bàbá wa, ẹ kún wọn lọ́wọ́, àwọn ọmọ yín ni. Ansarudeen ń bẹ, Nawarudeen ń bẹ, Jamatul Islamiyya ń bẹ, Ahmadiyya ń bẹ, gbogbo tọ̀ríkà ń bẹ. Kò sẹ́fì kan tó sọ pé kéèyàn ọmọ ẹ̀dẹ́gbẹ́ lẹ̀, wọ́n sì lè dá sí i níwọ̀n ìgbà tí wọn ò bá ti kọjá àlà, tí wọn ò ṣe àṣẹ ẹtẹ́ ẹ bá pa, tí wọ́n bá rí ẹ̀yin bàbá wa, nǹkan báyìí ní ìṣẹ̀lẹ̀. Irú ẹ̀ NACOMYO ń ṣe. NACOMYO sì wà fún gbogbo Nàìjíríà ni. Tí wọ́n bá wá rí nǹkan nílùú kan, wọ́n lọ bá àwọn ìmáàmù bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwa náà máa tẹ̀lé NACOMYO jáde sí mọ́jọ́mọ́jọ́ NACOMYO. Tí wọ́n bá ti pè wá, àwa mùsùlùmí, nǹkan báyìí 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 báyìí, á bá wọn lọ. Wọ́n ti wá ń kó sáwọn àáfàá àwọn bàbá wa nú nísìn, wọ́n ti ń kó sí wọn nú, torí pé kí ni ẹgbẹ́ tá a gbé kalẹ̀ kò sọmọ lọ́rin kankan bẹ̀. Ń jẹ́ ìbànújẹ́ fún wọn láti fi dáàbò bo Ìsìláàmù ilẹ̀ Yorùbá, láti jẹ́ ká mọ pàtàkì ilẹ̀ Yorùbá, ń jẹ́ ìbànújẹ́ fún wọn. Ìdínú tí wọ́n fi wá wà lára àwọn tí wọ́n ń gbógun ti Akéwùgbà Gold. Tí ó bá wa rí bẹ́ẹ̀, ẹ wo ohun tí odidi agbẹjọ́rò kọ tó gbé sórí péjì ẹ̀ pé Akéwùgbà Gold, dájà ara rẹ̀ dà, mọ́ mú ti ìmáàmù àgbà Ìlọrin mọ́ láti ibo síbo, ẹlẹ́rù kó gbẹ́rù ẹ̀ jọ́, à ń wá láàfíà nù. Ẹsẹ̀ wo la Akéwùgbà Gold ṣe Barrister US Imam? Ẹsẹ̀ wo lọ́sẹ̀ torí pé wọ́n mú Saheed Shittu? Nígbà ọ̀rọ̀ Yàsí Alúnákà, Tí Malam Yusuf tí wọ́n gbé nígbà tí ń ti Mẹ́kà bọ̀, gbogbo ala condemn ẹ̀. Àmọ́ mo síbẹ̀ náà, mo tó rán wa padà sí Mọ́ríkàsì yìí pé bàbá wa Sheikh Habib náà kókù. Ẹ mú fóònù Malam Yusuf, yọjú sí mi ní Mọ́ríkàsì, mo fẹ́ rí ọ, àbí ṣé kí n wá ọ bọ́ ọ? Níta ń pè ní mùsùlùmí nù, kò sẹ́ni tó jẹ́ nǹkan kan, Ọlọ́run nìkan lọ́ba. Ọlọ́run náà ẹni àpọ́nlé lọ́dọ̀ òun lẹ́ni tí máa ń páyà òun. Kò yẹ kí bàbá wo wòran tó fi pẹ́ tó báyìí. Èyí làléfà Sheikh Adam nínú lára àwọn fígọ̀ nílẹ̀ Yorùbá nínú ẹ̀sìn nìyí, torí mo sọ́ngbà náà pé tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Èmi ò support irú orúkọ bú tí wọ́n ń pe Malam Yusuf ńgbà náà pé agbésùnmọ̀mí. Kò sẹ́ni tí wọ́n pè bẹ́ẹ̀, ọlọ́mọ dà wá láàmú. Ṣèbírú allegation yẹn ni wọ́n fi kan Àlìfùlání, tẹ́nìkan bá ló kọjá pé agbésùnmọ̀mí ni tí ò fi rá Amẹ́ríkà wọ̀. Tí wọ́n bá wá lọ lẹ́rú orúkọ bẹ́ẹ̀ mọ́ Malam Yusuf tí ò sì dìde kẹ́ni ilé ọ̀rẹ́ ń dá apology pé ẹnu ló gbé òní o, òun parọ́ mọ́ ni o, inú ló bí òní o, kì í ṣe terrorist o. Tí wọn ò bá rí ìjọ tó bá lé ẹ́mbáṣì àbọ̀ fẹ́ lọ, kódà kó fẹ́ lọ ṣe ájì lásán, Saudi ò lè jẹ́ kí terrorist ó wá. Ìjọba àpapọ̀ náà sì máa fojú kàn pé wọ́n pè é terrorist lóòótọ́. Ìní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀ ńlá tó fi lè fi bá Malam Yusuf wí. Yóò dùn wá lóòótọ́ pé lásìkò tí nǹkan ń bọ̀ lóòótọ́ sí Nàìjíríà ti sọ́sọ́sọ́sọ́ tọ́jọ́ ọjọ́ bu bẹ́ẹ̀lì, gbogbo wa la rí. Ṣùgbọ́n ibo làwọn àgbààgbà afáà wà nígbà gbogbo eléyìí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá? Àdá sí i. Ọwọ́ á di pé àwọn nǹkan dé dìde. Àwa ní n tó kù ní wípé a ṣe àtúnṣe nípa kùdẹ̀kùdẹ tó wà nílẹ̀ Yorùbá. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wá kó sí wa láàrin, wọ́n lọ ń bá yín, wọ́n lọ ń bá yín. Olè lóun ọba yín tún fèrèsé yín ṣe ẹ̀ ń yọ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ gbéná dandan wá síbàdàn lẹ́ẹ̀gbẹ́ wá. Àwọn bàbá wọ ọ̀gọ́ ńbàdàn, àwọn bàbá tiwa tẹ́ ń já àfa orí wọn pé wọ́n mọ̀ yín. Àwọn bàbá wo ò lè tẹ̀lé lẹ́gọ̀ọ́ fa yín, tàwọn ọmọ wọn ni wọ́n ó ṣe. Tẹ́ ẹ̀ bá mọ̀ apẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ náà ṣe máa tilẹ̀kùn mọ́ rí ṣèpàdé. Táwa náà bá tilẹ̀kùn mọ́ rí, ìyẹn táwọn bàbá tiwa náà máa sọ fún wa ni pé ẹ̀yin ọmọ wa ẹ̀ lálùbáríkà. Àwọn ará bí ìṣe ọ̀rẹ́ wa, ọ̀tá wa ni wọ́n, wọn ò fẹ́ dáadáa lẹ Yorùbá. Gbogbo àfáà lẹ Yorùbá lọ́mọ, àfáà lẹ Yorùbá kì í sì kún wọn lójú. Tẹ́ bá gbọ́ tẹ́ máa ń dákọ̀ àwọn àfáà láyé, wọn ò ní dákọ̀ àfáà kan nílùú ilẹ̀ Yorùbá bí ìpé kò sá àfáà ilẹ̀ Yorùbá. Tẹ́yìn ọba sì ṣe wáàsí, àwọn àfáà wọn lẹ́mọ̀ dákọ̀. Àwa la sì ń jẹ́ wọ́n ọmọ pàtàkì àwọn àfáà nílọrin. Mélòó ní Ìlọrin ní gbogbo ìpínlẹ̀ Kwara, ká tó wá sọ pé ilẹ̀ Yorùbá? Tẹ́ bá sì ráwọn àfáà tó tayọ nílọrin, ẹ lọ wò ìdílé wọn, ìdílé Yorùbá lọ́pọ̀ jù ńbẹ̀. Bàbá wa Ìdásàláàtì, wọ́n lo sáà pẹ̀lú bàbá tiwa mọ́ta àlà kẹta ni bàbá wa Tọ́ẹ̀rù. Bàbá wa Tọ́ẹ̀rù ní mọ́ta àlà kẹta, bàbá wa Òzéènì ní mọ́ta àlà àkọ́kọ́, Malik ní mọ́ta àlà kejì, Tọ́ẹ̀rù ní mọ́ta àlà kẹta. Tọ́ẹ̀rù ló wá kú ní ọdún 1958 tí bàbá wa Ìdásàláàtì wá. Kábàá lè mọ bí tí Islam ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiwa. Tọ́ẹ̀rù ló sì bí Búlíámínù mọ́tàlá. Búlíámínù mọ́tàlá ló bí Yúṣàù. Yúṣàù ló wá bí Tọ́ẹ̀rù tiwa tòní. Tọ́ẹ̀rù tó ń ṣe àlééfà wa lónìí. Kẹ́ ẹ lè mọ bí tá a ti ń bọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo àwọn agboolé tó sì wà ní Mọ́tàlá, ìdílé wọn gbé lọ́dọ̀ tiwa lókè àdúgbò wa nìkan ni wọ́n máa ń pè nílùú àáfàá, ìlú àáfàá, torí pé wọ́n torí ẹ̀sìn wàá fi ìjọba ẹ̀sìn lélẹ̀ ń bẹ̀ ni. Ẹ wá wo tó bà mí lẹ́rù o, àwọn tẹ́ nítorí pé àwọn èèyàn àwọn ń bá wọn ẹlẹ́gún ẹlẹ́bọ, àwọn ọ̀bá wọn ṣe mọ́. Bàbá wa, èmi gbọ́ lẹ́nu bàbá wa àáfàá àgbà ilẹ̀ Ìbàdàn ìjẹta, bàbá wa Tọ́ẹ̀rù Mọ́tàlá, wípé nílé agángan eégún 17 ní jáde ńbẹ̀. Àáfàá Mọ́tàlá sì dádúgbò ṣáájú wọn. Nígbà táwọn dé tẹ́ ń gbégun wọn bẹ̀, wọn ò lé wọn, wọn ò bá wọn já. Lónìí o lónìí nǹkan, wọ́n ṣe ìsìláàmù lé náà. Ibi tá a kọ́ mọ́dírásà wá sí lókè àdúmọ̀tàlá, ilé agángan ló fi lẹ̀ẹ́lẹ̀. Surajudeen Arabic school wa ní Mọ́tàlá, ilé agángan ló fi lẹ̀ẹ́lẹ̀. Kékeré lèmi sì wà ní gbọ́njú bá bẹ́ẹ̀ ni.
Bí mo ti dáyé kí wọ́n tó ṣe o, bí n tí ì dáyé o, mo sáà gbẹ́jú bá pa ń lò. Tí wọ́n ń pè ní Islam nìyẹn. Ìgbógun ti Islam nílẹ̀ Yorùbá, ìgbógun ti ilẹ̀ Yorùbá kò tán lára wọn. Ẹ ti lógo Ìlọrin, kò sí tó burú ń bẹ̀. Ògo Ìlọrin bóyá yóò wá ju gbogbo ògo ilẹ̀ Yorùbá lọ. Kí ló farú tá à ń kọ yìí? Nígbà táyìn náà sì sọ ti yín nígbà ẹ mú ta lọ́lọ́run, ẹni yóò render apology. Ẹ dákọ bàbá wa Sheikh Muideen Ajani Bello oníwàásí àgbáyé, ẹ dákọ ẹ̀ máwọn tí ó render apology. Ọmọ Ìbàdàn kan sọ yí pé Akéwùgbà Gold ọ̀jáde sọ̀rọ̀ yí pé no, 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 ẹ má mú ti Sheikh Muideen Ajani Bello mọ́ o, kì í sọmọ Ìlọrin o. Gbogbo wọn wọ́n fún yín ní support. Kí ló wáá fa tí Barrister US máa mú kọ sórí péjì wọn? Kí ló fà á? Tá a sọ pé ará Ìlọrin ò fi re sanre, ìwà Ìlọrin ò padà ṣe mo parọ́? Kí ló fà á? Níjọ́ tẹ́yìn ń dákọ̀ àwọn èèyàn tó bú, tẹ́ ẹ dákọ̀ bàbá wa Sheikh Muideen Ajani Bello mọ̀ pé kọ́ render, kíta lọ́lọ́run render apology fáwọn náà. Tẹ́ ẹ dákọ̀ bàbá wa Ìmáàmù Ọ̀fà, àwọn ará Ọ̀fà sọ pé ẹ̀yin Ìlọrin ẹ jókòó jẹ́, kò sí tọ́kàn yín pẹ̀lú Ọ̀fà. Wọn ò mọ̀ sọ bẹ́ẹ̀. Àwọn ará Ìbàdàn sọ bẹ́ẹ̀, àwọn ọmọ Ìbàdàn sọ bẹ́ẹ̀. Kí ló wáá fà á o tẹ́ ẹ fi kọ ilé sórí péèjì yín wípé kí Sheikh Akéwùgbà Gold kó dẹ́rù rẹ̀ gbé? Ó sì lè dá gbé torí èèkàn ni. Ó kù ń lé, ó kù ń ta, bíbí ire sì ṣe ìní pẹ̀lú ọmọ Ọ̀yọ́ Aláàfin ni, bíbí ire ń bẹ pẹ̀lú rẹ̀. Kì í ṣe pé ìyá ẹ̀sà máa jó pé ta ni Taofik Akéwùgbà Gold. Taofik jọmọ Ọ̀yọ́ Aláàfin, ọmọ Aláàfin Ọ̀yọ́ tó sì wàjà ni. Bàbá sì rèé, wọ́n sì gbé dépò tó ga. Ó ṣe alága àwọn alálàájì fún odidi ọdún 8 láyé Sẹ́nitọ́ Isiaq Abíọ́lá Ajímọ̀bí, kò sì bàjẹ́ mọ́ lọ́wọ́. Nínú àwọn tí ìjọba òní sì ń mu nínú omi ọgbọ́n rẹ̀ ńlọ́wà ọgbà tí Ṣèyí Mákindé dé, ó fún ní support. Báwa ṣe rí ilẹ̀ Yorùbá nù, tá a bá ṣòṣèlú, bá a bá jọba, bá a bá dupò, akọni ọ̀tẹ̀ akọni. Ọlọ́run ló yọ gómìnà mi Ṣèyí Mákindé tó ní kí n má ṣòṣèlú. Ṣe é mọ̀ pé brọ́dà mi ni wọ́n jọ contest, Tẹ̀sílímì Fọlárìn, ilé ibi tí wọ́n ti bí ìyá mi. Bí mo ṣe jọ́ ọmọ ọkùnrin lókè àdó, mo jọ́ ọmọ obìnrin àìnílé baba kámọ́ nílé ìyá. Á pé mo ṣòṣèlú ni gómìnà mi ò ń dá orí fún yín kí kódà ẹ lè wọ́n lọ gbọ́mọ wálé kí n mo àṣẹ fún gómìnà Ìbàdàn ni mí. Àsìkò òṣèlú la bàbá wa ṣe máa ń dá wákà nù. Tẹ́ ẹ bá tó wọlé, àwọn náà láàtò pa wákàtí, láàtò fi wákàtí, láàtò fi yìnyín. Bí wọ́n ṣe dá fún emir nílọrin nu nígbà wọ́n lé emir ní ọdún 1897, tí wọ́n lé tí gbogbo Yorùbá yarí, tí wọ́n lé lọ sí Ìlọrin, tí wọ́n lé lọ sÓgbómọ̀ṣọ́. Kí ni wákàtí wọ́n dá? Ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin. Nígbà tí emir bẹ̀bẹ̀ táwọn Yorùbá gbà padà, àwọn náà wọ́n tó dá wákà wípé ọlá Álímì dé sí Ìlọrin, iyì Álímì dé sí Ìlọrin. Bí Yorùbá ṣe rí nù, bá a ṣe lórí gidi la lórí ọ̀tẹ̀. Àsìkò ni ó sì kọ́ tá a bá fẹ́ kọrin sí. Orin tá a bá sì kọ búyàn, ẹsẹ̀ orin bẹ́ẹ̀ náà láàfin yìnyín. Ìní ti Aláàfin Ládìgbòlú tí mo sọ, táwọn ìyàwó rẹ̀ fi ọmọ bú ayaba tí ò bímọ. Àwa ń sunkún aṣọ, ìwọ ń sọ̀rọ̀ ọmọ. Àwa ń sunkún aṣọ, ìwọ ń sọ̀rọ̀ ọmọ. Àbèjì kábí ẹni sọ̀lú kẹ́kẹ́. Tí olórí wá kẹ́rù jáde láàfin tọ́gbalé bàbá rẹ̀ lọ. Aláàfin Ládìgbòlú ni tí ètí ìpẹ́. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, nígbòdà àárọ̀ ọjọ́ kẹta, Aláàfin pé gbogbo àwọn èèyàn, àwọn ayaba, ó pè wọ́n, ó pè gbogbo àwọn ìlàrí, ó pè àwọn èèyàn láàfin. Aláàfin wá dúró nínú ààfin. Aláàfin wá ní, ẹ̀yin onílù, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́ o, à ń torí ẹyẹ Abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, àjànàkú tó nígbó lé nìkan dá gbógbé, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́. Òun wá lé orin, gbogbo wọn gbé, wọn bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n ń jó, wọ́n ń jó, wọ́n ń jó. Wọ́n dé jó dé ọjà Kẹsàn-án. Kẹsẹ̀ bíi tìsín, Aláàfin wọjà Kẹsàn-án, bó lẹ́rù pa Kẹsàn-án ó ṣe rí. Gbogbo ọjà wọ́n bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n ń jó káàkiri. Aláàfin wà wájú, bẹ́ẹ̀ ni wọ́n ń ju ṣẹ̀kẹ̀rẹ̀ tìlù ń lọ, kàkàkí ń lọ. Wọ́n wá dé ilé ayaba tó kẹ́rù jáde pé wọ́n fi ọmọ bú òun. Aláàfin, gbogbo àwọn aráalé tú jáde, wọ́n ń jó, tí gbogbo wọn ń jó. Aláàfin tajú kan, ayaba yìí wá da, kò jáde, ó fàtì sínú ilé, inú sì ń bí sẹ́mu àwọn ìyá wa. Iná ẹ̀ ní pọ́n obìnrin lé. Bọ́ ọ bá pọ́n obìnrin rẹ lé, ọ̀ ń yàn lọ́rẹ̀ẹ́ ni o, ọ̀ ń fẹ́ lójú ọ̀nà ni o, ọjọ́ ọmọọṣẹ́ rẹ ni o, ọjẹ́ ẹ̀gbọ́n rẹ ni o, ọjẹ́ ìyá rẹ ni o, tó o bá pọ́n obìnrin lé, ó rí kẹ́ lára obìnrin. Àṣírí ibẹ̀ mo sọ fún ọ. Aláàfin bá ní, ayaba mi dà? Gbogbo àwọn ìyá ayaba tẹ́ ń fi ọmọ bú, tẹ́ ń dárin fún gbogbo wọn náà, wọ́n jọ ń jó bọ̀ o, wọ́n jọ jó dé ni o. Ẹ bá ń wọlé, ẹ bá ń pè wá. Bó ṣe jáde nu làláàfin bá tó tó ní gbé. À ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, àjànàkú tó ní gbóòlé nìkan dá agbógbé, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́. Ẹ wo èrò bẹ́ẹ̀ wọ́n gbé, wọ́n wá ná owó. Ṣé aṣọ tí wọ́n kó wá fún àwọn ayaba tí kò kan òun, torí wọ́n mọ̀ pé òun làyò bàbá, wọ́n wá ná owó tó ṣe wípé owó tí wọ́n ò ná fún ayaba kan rí. Wọ́n fi àpò di owó. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì, gbogbo àwọn olówó, gbogbo àwọn ọlọ́lá, wọ́n ná owó fún ayaba jọ náà lọ́hùn. Aláàfin ní, ayaba mi, já lọ, já lọ, láti jẹta tó ti lọ, ebi ń pa mí, àwọn kinní yóò fún mi lóúnjẹ. Pé nígbà táyò rẹ̀ ti lọ, ebi pé wọ́n fi ebi pa mí, wọn ò fún mi lóúnjẹ. Ẹ wo bó ṣe pọ́n ilé kí n máa fẹ́ ló ń bẹ̀. Ẹsẹ̀ orin tí wọ́n fi bú iná ẹ̀ láláàfin fi yìn, iná ẹ̀ làwọn náà bá láàfin gbè tí wọ́n fi yìn pé àwa ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ, à ń sunkún ọmọ, ìwọ ń sọ̀rọ̀ aṣọ. Lálàáfin náà wá gbé pé à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, à ń torí ẹyẹ abìyẹ́ gbàgẹ́gbàgẹ́, àjànàkú tó ní gbóòlé nìkan dá gbógbé. Bẹ́ẹ̀ ni ẹyẹ, nígbà tí ẹyẹ lásán bá ní gbẹ́tò, ẹyẹ kankan gbọ́dọ̀ fò, ó nìkan ló fẹ́ máa fò lórí igi. Àjànàkú bó ṣe tóbi tóun kò lè dánú gbógbé. Èmi Aláàfin gan ìyìn lè dá ààfin gbé, ká tó wá sọ àwọn olórí, èmi mọ̀ ń bẹ́ẹ̀ tí wọ́n fi ń bẹ́ẹ̀ máa bọ̀ ọgbà wá. Bí Yorùbá ṣe rí nù, bí Yorùbá ṣe rí nù. Àwa sì máa sọ fáwọn ọmọ Yorùbá, ìjẹ́ mùsùlùmí, ìjẹ́ Christian, ìjẹ́ lẹ́sìn ìbílẹ̀, ẹ jẹ́ ká ṣọ́ra lórí àwọn ọ̀tá Yorùbá tí wọ́n máa kó sí wa láàrin. Wọn ò ní ro dáadáa pẹ̀lú ilẹ̀ Yorùbá. Gẹ̀ẹ́sẹ̀tì ń bẹ, I'm telling you the truth. Èyí tí gbogbo àwọn British kọ, èyí tí gbogbo ìwádìí sọ ni pé Ìlọrin ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò. Èmi kọ́ mo kọ́ o, mo ti fẹ̀rí hàn wá o, mo ti post ẹ̀, mo ti mú wá o, tẹ́lẹ̀ lẹ́ẹ̀ máa mẹ́rìí wá. Sokoto àti Ìlọrin, èrò wọn ni kílẹ̀ Yorùbá ọmọ tòrò, kí wọ́n sì gba gbogbo ilẹ̀ Yorùbá tán. Àṣẹ wọn mọ́ Ìlọrin ni pé ìlú kékeré náà ní kẹ́ ẹ wà. A dá wọn padà ni. Ṣe á wàá sùn? So ẹ wàá máa bú wa, ẹ wàá máa tafà sí wa, a wà ní fèsì. Tí wọ́n bá ń lọ kóòtù lórí páńfèsì, ẹja àjọ lọ rò lẹ́jọ́ pé a wà ní fèsì. Àwọn èèyàn pè mí lánàá nígbà wọn rí gbogbo tí ń ṣẹlẹ̀, mú ní àṣẹ yìí sọ fún yín, ẹ mà àwọn èèyàn yìí tó mi, wọ́n pè mí lóníbodè ilẹ̀ Yorùbá. Ọmọ Aláàfin Ọ̀yọ́ ló fún mi lólúbodè ilẹ̀ Yorùbá pé ọ̀kájú ẹ̀wọ́ lóníbodè ilẹ̀ Yorùbá. Ìwà ní ìmọ̀ tí mo jóye ààrẹ òpìtàn lé lórí sẹ́yìn náà wá ń rí báyìí. Ẹ wá wá wo eléyìí, á wo fídíò yìí, mo fẹ́ ká wo fídíò yìí, á wo fídíò yìí. Ó dùn mí bá ti gbé kinní yẹn sí kinní orí YouTube bá ti ṣe ń bọ̀, fẹ́ ká wo fídíò yìí.
Àbẹ́ ti lọ delete ẹ̀ ni. Bá delete ẹ̀, á wà jáde. Mò ń bọ̀ o. Fẹ́ ká wo fídíò yìí ni ká tó lè rí ẹ̀rí, ká bàa lè mọ̀. Ẹ má sun àsùnpìrè tí wọ́n bá ń tàn wá, ẹ má jà á tanra wa. Ń bọ̀, orí YouTube ló wà ní, ẹ má bínú, ń fẹ́ ká rí i.
Títí eléyìí tó bá fẹ́ ṣe apology, àjọ dúró negotiate, àjọ sọ bá ṣe fẹ́ ni, nítorí pé òun ṣe tiẹ̀ bó ṣe fẹ́ ni. Ẹ jẹ́ ti bẹ́ẹ̀ yé pé kò ní í ṣe àbí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́kẹ́ àwọn bàbá wa gùn, Ọlọ́run jẹ́ kí nìkan nóò kò ń ṣe orí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ti kọjá arúgbó bẹ́ẹ̀ yẹn. Bí àwọn àfọwọ́gbàgbòdì sí tí wọ́n bá wá ń sọ ń sìn lénìí wípé ẹ fún ti gbogbo àwọn àfáà nóò tí wọ́n nìkan ní kọ́dá claim.
Ṣe gbọ́?
Nítorí pé ọjọ́ bí Saheed fún gbogbo wa ní oúnjẹ jẹ, tó ń fún wa ní sẹ̀mú, tó ń fún wa lẹ́bà, tó ń fún wa gbogbo alájẹ. Ó kan tí wọ́n ní nígbà tá a fi mú ta lọ́lọ́run tó sọ pé gbàtọ́ Saheed ní number one, àmọ́ nǹkan tó jẹ́ kí ta lọ́run yá ńgbà tó ń sọ pé ọ̀dì 20 wọ́n bọ̀ àpò gbà wọ́n bọ̀ àkàwọ̀ wa ló jẹ́ kí títí ẹ̀ láfi pẹ́ǹtì yẹn.
Tí ń já sí wípé Saheed Shittu gan ló wà ní list Lákọ̀ọ́kọ́.
Ní list first. Ní list first.
Ẹ jẹ́ àjọ wò yọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ gangan, màá sì ń sì tún ń play rẹ̀ fún wa, ń sì ṣàlàyé. Tẹ́ ẹ gbàgbé pé bàbá ń Bàrígà yìí, bàbá Múrí ń Bàrígà ló jáde, ló sọ pé táwọn fi mú ọ ta lọ́nà kì í ṣe nítorí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ tẹ́ fẹ́ wá sí nílọrin o, kì í ṣe nítorí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ o, àwọn ògbógun tó níṣẹ̀ṣe, ṣùgbọ́n torí pé ó ń bú àwọn bàbá wọn. Ète òtítọ́ yóò dúró, àmọ́ àwọn ẹ̀rọ fúgbà díẹ̀. Ẹ wá wo ohun tó sọ pé torí Saheed Shittu làwọn fẹ́ mú, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ wá ṣe ìṣẹ̀ṣe ẹ̀ pé ilẹ̀ Yorùbá wọ́n fún wa lọ́lùdé ìṣẹ̀ṣe ní August 20, torí ẹ̀ làwọn tètè lọ gbé nígbà tí ta lọ́lọ́run dúró pé àwọn lọ ṣẹ̀ṣẹ̀ ṣe o. Ẹ̀ rí i pé ni wọ́n fi tàn án pé tó kọ́ gba àwọn fẹ́ fún ní 500,000 wọ aṣọ ìṣẹ̀ṣe pé n táwọn fi gbé nu, àwọn fẹ́ gbé Saheed Shittu. Ìgbàgbọ́ tiwọn ni pé àwọn nìkan làwọn lè gbé èèyàn, làwọn lè lo dáúlà, ẹlòmíì ò gbọdọ̀ ṣe. Ẹlòmíì tó wá Saheed Shittu táwọn ọ̀wá gbé ńgbà náà tí Akéwùgbà Gold wá gbé ló di wàhálà. Ẹja mọ ẹja wo fídíò dáadáa, ẹja wo.
Ẹni ẹni gbọ́dọ̀ dúró níbi òdodo.
Ẹgbẹ́ tó ẹgbọ́dọ̀ ẹgbọ́dọ̀dọ̀.
Wípé lórí ọ̀rọ̀ Haji Saheed Shittu tí ẹ mọ ẹnu lé. Àwọn brọ́dà kan sọ pé wọ́n ní ó ṣe apology kan ní àná kankan mọ́ra bẹ́ẹ̀ yẹn. Mo bọ̀tí mi ò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ni mò ń ṣe ní Ìlọrin tí mo wà. But gẹ́gẹ́ bíi pé question yẹn àti bẹ́ẹ̀ sọ pé free pressure pé ṣé apology yẹn ṣé ó ká ti Ìlọrin náà, àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ta ti sọ pé ẹni tó bá ti ṣerú nǹkan bẹ́ẹ̀ rí wípé ó lọ wá jùbá náà, apology yẹn kì í ṣe ti Ìlọrin, kì í dẹ̀ ṣe ti wà. Ẹgbẹ́ ìdìbò yẹn tí àfáwọn akéwùgbà gbòdùdì, mo lè fẹ́ káwọn dá claim apology yẹn fúnra wọn. Ìdí nìyí tí màá fi sọ bẹ́ẹ̀, nítorí pé bàbá wo gbogbo kínní nígbà tó ń bọ̀ lọ́dẹ̀ ìgbà tí wọ́n máa ń kọ́ sọ̀rọ̀ pé àdìjọ́ lájọṣepọ̀ tipẹ́ gan, mi ì dẹ̀ fi tí mo sọ ìgbà ń fẹ́ fi ṣe tàbùkù àbí bá.
Ẹ máa gbẹ́ tọ́lọ́wọ́ fi tàbùkù.
Àmọ́ níbi òdodo mo láti sọ, nítorí pé níta gbé dání ìbò òdodo ni. Nígbà náà lọ́jọ́ tó kọ́ dé tó gbọ́ ń bá a sọ pé ah, nǹkan bá ìṣẹ̀lẹ̀ kiri kan, ah, mo fún wọn ní èsì náà ní ọjọ́ náà. Tó bá ń wo kinní yìí, àwọn náà padà mọ̀ yìí pé wọ́n á rántí. Mo ní à ṣègbẹ́yìn náà pẹ̀lú àwọn tó ń kún lọ́wọ́. Tí àwọn àfọwọ́gbàgbòdì sí tí wọ́n bá wá ń sọ ń sìn lénìí wípé ẹ fún ti gbogbo àwọn àfáà nóò tí wọ́n nìkan ní kọ́dá claim, nítorí pé ọjọ́ bí Saheed fún gbogbo wa ní oúnjẹ jẹ, tó ń fún wa ní sẹ̀mú, tó ń fún wa lẹ́bà, tó ń fún wa gbogbo alájẹ. Ó kan tí wọ́n ní nígbà tá a fi mú ta lọ́lọ́run tó sọ pé gbàtọ́ Saheed ní number one, àmọ́ nǹkan tó jẹ́ kí ta lọ́run yá ńgbà tó ń sọ pé ọ̀dì 20 wọ́n bọ̀ àpò gbà wọ́n bọ̀ àkàwọ̀ Láti pẹ́ǹtì yẹn.
Ìyẹn ní ìṣẹ̀ṣe.
Tí ń já sí wípé Saheed
Ẹ wo nǹkan, ẹ rí i pé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tí wọ́n fẹ́ lọ ṣe nílọrin ni wọ́n torí ẹ̀ gbé ta lọ lọ́hùn. Kì í tẹ̀sí pé torí pé bóyá oṣù Kùránì náà àbúbọ̀ àwọn bàbá wọn. Ẹ rí i pé wọn àpà wá mú fídíò wá fún wa yìí pé no, ta lọ lọ́hùn nígbà tó sun Kùránì náà, gbogbo mùsùlùmí ayé ló kẹnu bò gbogbo ilẹ̀ Yorùbá. Ojú ẹsẹ̀ ló dẹ̀ ti jáde tó ti render apology. Ọ̀rọ̀ pé oṣù Kùránì náà kò ká wọn ará Ìlọrin.
Mùsùlùmí ilẹ̀ Yorùbá, especially Ìbàdàn tó ti sun Kùránì iná ló kàn, Chief Imam Ìbàdàn ló kàn. Ìyẹn dẹ̀ ti jáde, ó dẹ̀ ti bẹ gbogbo mùsùlùmí. Fídíò yẹn bẹ, mo ti lò several times níbí fún wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé ìjọ náà ló ti render apology. Ìyún ti lọ orí social media ló ti sun Kùránì iná, orí social media ló ti render apology. Ọ̀dà ibi tí ọ̀rọ̀ ápé ibi tí wọ́n ti máa ń fa case táwa ò sì ní irú iṣẹ́ bẹ́ẹ̀, wọ́n pa náà wà tí wọ́n bá tó bá ní pé rárá o, kíní fídíò tí wọ́n ṣe yẹn o, wọ́n edit ẹ̀ ni, àwọn ṣe ní fíìmù ní ń kọ́ àárí physical, kò pé èrò sọ́jà. Ìjà máa gbọ́ lọ.
Saheed Shittu gan ló wà ní list Lákọ̀ọ́kọ́.
Ní list first. Ní list first.
Àmọ́ tó kó ṣokùnfà yí àti ta lọ́lọ́run ni pé à ń bọ̀ wá, à ń bọ̀ wá tí wọ́n ń wí.
Bẹ́ẹ̀ ni, òun ni.
Ṣe gbọ́ nǹkan?
Nítorí pé nǹkan tẹ́ni yẹn ṣe.
Ṣe gbọ́ nǹkan? Ìní mo sọ fún yín pé táwọn people yìí bá ń sọ̀rọ̀, you have to be very very careful. Ẹ wo tí ẹ ti sọ lọ́tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ páwọn mú ta lọ́lọ́run pé kì í ṣe pé torí wọ́n fẹ́ sọdún ìṣẹ̀ṣe o, kì í ní táwọn fi mú ni wípé ọba àwọn bàbá àwọn lórúkọ jẹ́. Èwo ni ká gbọ́ báyìí? Ìmọ̀ bóyá mo sì ní, mò ń bọ̀ o, ìmọ̀ bóyá mo sì ní fídíò yẹn nítòsí ń bì, ká wá gbọ́ méjèèjì síra wọn. Tí n bá sì ní nítòsí ń bì, ká wá gbọ́ méjèèjì, torí fídíò pọ̀ lórí kinní dáadáa. Tá a bá ti gbé sára àwọn fídíò tí a ti gbé sínú ìtọ́jú, torí fídíò yẹn wà nígbà yẹn tí wọ́n sọ pé ẹni tó jẹ́ káwọn ó gbé òun ni wípé ó bà àwọn bàbá àwọn ní orúkọ jẹ́. Ó bà àwọn bàbá àwọn ní orúkọ jẹ́. Ẹ jẹ́ n wò tí n bá lè rí nínú ọ̀nà ó dẹ̀ jìnnà, iṣẹ́ pọ̀ lórí ilé yìí. Tí n bá lè máa wá ń bì a lè fọdún kan wà fẹ́ wò tọ́lọ́run bá ní ètè rí nítòsí. Ìrọ̀pá lè rí nítòsí. Gbogbo ala rí fídíò yẹn, mo ti play rẹ̀ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo ti play fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Etí alẹ́ ọjọ́ tí wọ́n mú alẹ́ níjọ́ yẹn tí bàbá ń Bàrígà sọ ni pé kì í ṣe nítorí ọ̀rọ̀ ọ̀sẹ̀ṣẹ̀ o, ní táwọn torí ẹ̀ mú ni wípé ọba àwọn bàbá àwọn ló kọjá, àmọ́ wọ́n nítorí pé Saheed Shittu gan làwọn fẹ́ mú gbà náà. Ìsìn wọ́n lè sọ torí gbogbo èèyàn ló ń condemn wọn pé ẹ wá tẹ́ ẹ máwọn àáfàá tó dúró déédéé pé Saheed Shittu ló yẹ kẹ́ ẹ mú. Ní títa lọ́lọ́run sọ yìí, Saheed Shittu sọ tó jù bẹ́ẹ̀ lọ. Nígbà wọn wá gbọ́ pé Sheikh Akeugbagold mu lọ́mọ Ọ̀yọ́ Aláàfin lẹ́ni tí kèé ṣe ọmọ Ìlọrin, ìbànújẹ́ gborí ọkàn wọn. Ìdí nìyẹn fi wá jáde. Nígbà yìí sì mú tẹ́ ẹ mú kí lorúkọ ẹ̀, tẹ́ ẹ mú Ta lọ́lọ́run, ẹ mọ̀ pé ṣòkòtò ó sòdì yín tẹ́ ẹ bá wá ìrànṣẹ́ àránṣẹ́ ilẹ̀ Yorùbá lórí rẹ̀. Ẹ dákọ̀ bàbá wa Muyideen Bello mọ́ yí pé kọ́ render apology fún wọn. Ṣé bàbá wa Muyideen Bello ló mú? Àbí Saheed Shittu náà bú bàbá wa Muyideen Bello? Ẹni kọ́ render apology fún wọn. Gbogbo èèyàn sì gbà pé bó ṣe rí nu. Ẹ̀rí pọ́ wà nílọrin lánàá lẹ́yìn ìgbà tó ti ṣe fídíò, tó ti ṣe gbogbo ẹ̀, wọ́n rí wípé ọgbà ó render apology. Kí ni tọ́mẹ́mẹ́ ẹ̀ wá máa bọ̀ wá máa ṣe kinní kan, kí lè yún yún láfi wà lè jẹ́ náà. Gbogbo àti ẹlẹ́sìn ìbílẹ̀ tó wà ń bẹ̀ lánàá àti mùsùlùmí tó wà ń bẹ̀ lánàá, ẹnìkan fọwọ́ gbáyà nù wa pé tó kọ̀rọ̀ òun ọ̀dà ju gbangba òun lọ. Wọ́n náà lẹ́yìn ibi tó jókòó sí, bébí náà ṣe jókòó kí wọ́n gbà ní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, gbogbo nǹkan tó lọ ní mọ́ ṣe ní mi ò ṣe, ní tọ́lọ́ ní kí n ṣe ni mò ń ṣe, kọ̀rọ̀ mi ọ̀dà ó yanjú. Pé àwọn nǹkan tó gbé táwọn yẹn bá bá mi tí mò ń ṣe ń kọ̀rọ̀, tèmi náà sọ pé ẹ̀hẹ́n, ó ṣe é gbé hàn sí gbangba. Wàá dọ̀bálẹ̀, wàá kúnlẹ̀, wàá ṣe gbá kan. Àwa èyí dọ̀bálẹ̀ níbí, a máa ń lóṣòó ni. Kí nìyí, kí nìyí? Wàá ṣe gbá kan ṣàwo kan. Àní gbogbo ohun tá à ń fa ìkọ̀kọ̀já December ìṣẹ́ ó ti bọ́ ní ìsìn báyìí. Nínú òmìnira ara rẹ̀ ló fi wà lọ́rin lánàá, nínú òmìnira ara rẹ̀ ló fi padà. Àti ń sọ ọkọ̀ wá sí Ìlọrin kọ́ ṣẹ̀ṣẹ̀ wá render apology, kọ́ ṣẹ̀ṣẹ̀ wá ṣe gbá kan, torí wípé Yorùbá fẹ́ kógun ó mí ni. Nígbà ó ti jáde òun, táwọn èèyàn bá láwọn ṣe tán láti ọyá kí case ó wá bẹ̀rẹ̀, wọn ò àkọ́kọ́ wọn ò lè pa. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀.
Tí ẹ bá lo agbára ń bẹ̀, ìjọba sì lágbára, agbára òkè tó bá pàṣẹ fún tìsàlẹ̀, ìjọba ní agbára wípé tó ọya case yìí, ẹ̀mí arákùnrin yóò dé, kò ní gbẹ̀kẹ̀lé, ọya ẹ gbé lọ sẹ́kọ̀ọ́ àbí ẹ gbé lọ sí Kaduna àbí ẹ máa gbé bọ̀ l'Ábùjá. Ìjọba lágbára rẹ̀. Tí ọba kúrò lórí ẹgbọ́dá ibi náà ní ká ẹ ti ṣe, ojú gbogbo ayé wà lórí rẹ̀, ọya kí ìgbẹ́jọ́ máa lọ, tí gbogbo àwọn agbẹjọ́rò ń ro ẹjọ́. Tẹ́ ẹ bá wá dá lẹ́bi nílọrin, ó wá máa lọ appeal kóòtù. Tó bá tó kú ń bẹ̀, ó jẹ̀bi níbẹ̀ ni o, àbẹ́yìn lẹ jàre ń bẹ̀ ni o, àbẹ́yìn lẹ jẹ̀bi òun lọ́jàre ni o, ó tún kan Supreme Court tí ó wàá ti kúrò nílọrin. Ṣùgbọ́n àwa rí nígbà táwọn èèyàn ń pè mí ní ẹ jẹ́ kí ọ̀rọ̀ settle, àwọn kan wọ́n máa jẹ́ bíi kínní ní both side. À ń lọ kóòtù o, ẹja ẹ nígbà tó bẹ̀rẹ̀ náà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́lẹ̀ àwọn mú yìí, ẹ̀bẹ̀ ń bá fẹ́ ṣẹjọ́ ń lówó ẹjọ́ ńlé ni sẹ́yìn lówó ẹjọ́ ńlé. Ọ̀rọ̀ gbogbo mùsùlùmí, ẹ dáwó, gbogbo yín lọ̀rọ̀ kan àṣẹlẹ̀ dáwó, àdáwó lórí pé bó àwọn ọmọ wo ṣe mọ̀ nípa ìmọ̀ tẹkinọ́lọ́jì lásìkò yìí. Owó rádaràda lè mẹ́wàá máa dá wọn gbé yẹn lọ ilé ẹjọ́ láìlé màá máa dá fẹ́yìn wo. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí wọ́n ní àwọn Christian láwọn fẹ́ gba school padà, àwọn fẹ́ dá school padà, kíjọba ó dá school padà, àwọn àáfàá wa bẹ́ẹ̀ ṣe ṣe náà, àwọn àáfàá wa kan bá dìde, àwọn ń gbéjọba lọ ilé ẹjọ́. Ẹni tó kọ́kọ́ dìde tó sọ̀rọ̀ tó wú mi lórí nígbà náà ni Sheikh Habibullah, bàbá Mudiru Markaz àbárísá pórí ìwọ ò pé owó tẹ́ ẹ fi ń gbéjọba lọ ilé ẹjọ́, tẹ́ ẹ bá papọ̀ sẹ́yìn náà fi ní máa kọ́ school. Bàbá Sheikh lè gbàgbé, bàbá wa sọ bẹ́ẹ̀ ńgbà náà, àwọn ń gbéjọba lọ ilé ẹjọ́ o, àwọn ń gbéjọba lọ ilé ẹjọ́ pé owó tẹ́ ẹ fi ń gbéjọba lọ ilé ẹjọ́, tẹ́ ẹ bá papọ̀ sẹ́ẹ̀ lè fi kọ́ school. Àwọn wọn kọ́lé ìwé wọn, ìjọba gbà padà lọ́wọ́ wọn, wọ́n fẹ́ dàgbà. Bàbá wa sọ kílọ̀sì kan pé torí pé ẹ mọ̀ páwọn Christian ló ní school tó pọ̀ jù, apá wa mùsùlùmí la ní ìtọ́ pọ̀ jù, tẹ́ bá ní wọ́n fẹ́ dá padà ní ìsinú wọ́n máa dùn, ẹ jẹ́ wọ́n dá school padà fáwọn tó ní, àwa náà mójútó ti wá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, àdáwó bá ṣe ṣe chájà fóònù lásán sáà lè ṣe, chájà fóònù lásán sáà lè ṣe, àdáwó èèyàn bó láṣẹ ràn àwọn ọmọ wa lọ́wọ́. Gift, gift, gift náà là ń fáwọn èèyàn. A develop ní technology kankan, a máa dáwó kóòtù ẹ̀sìn gbàkànṣàwó kan. Nígbà ọ̀rọ̀ ti Saheed Shittu wá ṣẹlẹ̀, ìdínú lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé kó ṣe fídíò kó render apology, ó ṣe lákọ̀ọ́kọ́, ó ṣe lẹ́ẹ̀kejì. Nígbà wá ṣe ti dúpẹ́, tó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn including me, ó tún jó wọn. Nígbà ọ̀rọ̀ Saheed Shittu wá ṣẹlẹ̀, láti fi lè gbé ọkàn àwọn èèyàn kúrò lórí tí ń ṣẹlẹ̀, wọ́n fi àná máa bọ̀ ń lọrin wá sí ok, ó ti wá lọrin lánàá ní pàápín tẹ́ ẹ fẹ́ kó ṣe ló ti wá ṣeun, pàápín tẹ́ ẹ fẹ́ kó ṣe ni ló ti ṣeun. Kọ́ wá o, kọ́ wá render apology. Àwọn oníṣẹ̀ṣe náà wà ń bẹ̀, ẹ̀yin náà wà ń bẹ̀, ìjókòó àlàáfíà náà gbogbo àní ìní gbà láyé, ìjókòó àlàáfíà ní parí rẹ̀. Ogun tá a bá fojú ogún ọdún jà, ìjókòó àlàáfíà náà ní parí rẹ̀. Ààrẹ yìí lọ́tún, ará àwọn lápá òsì, tẹ́ ẹ jọ jókòó àlàáfíà, tẹ́ ẹ jọ parí ẹ̀ lánàá, ó sì ti bẹ̀bẹ̀ nígbà ní olóṣò kọ̀ móun la kò sínú àṣà tòun. Àwa ìlóṣò, àwa máa ń ṣe kí ni, a máa ń dọ̀bálẹ̀, ẹ̀ sì lè dínà ẹ̀ nítorí àṣà tiwa nù. Bẹ́ẹ̀ yẹn bá lóṣò ńlọrin, àwa máa ń dọ̀bálẹ̀ nílẹ̀ Yorùbá. Ó sì dọ̀bálẹ̀, ó bẹ̀bẹ̀, kò sí jẹ nípa nínú ẹ̀sìn pé dandan ni wàá lóṣò wá sí gbàgẹ̀sàwó kan. Kò sẹ́ni tó support kọ́mọdé ó yájú ságbà, bó bá sọjọ́ kan ló fi jù ọ lọ, bú ọ̀wọ̀ fún. Ìwà nù kí ló wáá fa ẹgbọ́n ẹja gbọ̀ngbọ̀n lọ.
Yẹn ṣe nǹkan tí yẹn kò ṣe rí ni. Gbogbo nǹkan dẹ̀ ló bọ̀ àdìtàn.
Allah.
Nǹkan dẹ̀ máa padà sọ gbogbo àwọn ọ̀rọ̀.
La ilaha illallah.
But báwo ni báwa náà bá ṣe ṣe àti táwa náà bá contribute sí, òun náà làwọn èèyàn náà padà máa bá. Nítorí nígbà náà, lọ́jọ́ tí Saheed bọ́ àwọn bàbá yìí tó ń ṣùgbọ́n kan, mo rí wọn tó ń lọ pé ẹ àwọn bàbá lọ sí kíní kan nǹkan má ṣe, nítorí pé ti ìyẹn ò kàn wọ́n.
Ẹ̀gbọ́n kan.
Nítorí pé wọ́n ní nǹkan tábà fẹ́ kó bàjẹ́, a máa ń mójútó ni.
Allahu akbar.
Ní ọjọ́ tó ń bọ̀ àwọn bàbá yìí, àwọn ọ̀rọ̀ mọ́kà lọ́dún náà nínú àwọn.
Níjọ́ tí Saheed Shittu ń bú àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ ni.
Sheikh Akeugba Gold sọ, Wọ́n rán ní Umura, wọ́n rán ní Mẹ́kà. Kí ló fà á? Ibì kan lèyẹn tí jọ máa ń súnra mọ́ra wọn. Wọ́n sún mọ́ra wọn látọ̀dọ̀ Sunday Igboho. Ṣé àgbàgbé ńgbà tí wọ́n kidnap àwọn ìbejì Akéwùgbà Gold? Sunday Igboho ńgbà tó gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation sí Yorùbá Nation ò tí ì ṣẹlẹ̀, ó wà lára àwọn tó dìde pé ah, ọmọ àfà nílẹ̀ kidnap, tó wà lára àwọn tó dìde. Gbogbo bí ẹ ṣe dọdẹ, bí ẹ ṣe gbó owó lọ, tí ẹ ṣe wá ọmọ rí ni o, tí ẹ ṣe ṣe gbàkànṣàwó kan ni o, wíì gbogbo ẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ wọn mọ́nítọ̀ tí Akéwùgbà Gold fẹnu ara ẹ̀ sọ. Èèyàn lè kanra. Nígbà ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, ìjà tó kọ́kọ́ ń ṣẹlẹ̀ kìí ṣe láàrin àkòtí ìdọ́dọ̀ àwọn àáfàá àgbà, ń wáyé láàrin gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ jẹ́ sàwáwù ló ti kọ́kọ́ ń wáyé. Gbogbo yín lẹ sì mọ̀ bí ẹ ṣe ń kan lura yín. Àkú ojú wọ ọ̀fọ́ nígbà ọ̀rọ̀ ti ọba orin Saheed Òṣùpá tí wọ́n pe Buhari ọmọ Musa, tí wọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe àwọn aláàfáà ṣe tiwọn, Buhari ọmọ Musa ń wò. Nígbà ó di pé Buhari ọmọ Musa ṣe wá síta, gbogbo owó tọ́ná ọkọ̀ òun lọ pé òun ọ̀bá yín pín bí owó tí yín wà sí, wọ́n pe èmi fún ẹ lè bá mi pín bí owó wáàsí. Gbogbo alamọ̀mọ́ ń tó ṣẹlẹ̀ ńgbà náà. Ẹ wo bọ́dún ṣe pẹ́ tó, irú ẹ̀ tí máa ń ṣẹlẹ̀ láàrin àwọn alálàáfà. Ṣùgbọ́n lómi tó máa ẹsẹ̀ wá gbọ́, ọmọ wa máa torí bọ́n tí ò yí ọ. Táwọn àlìfùlání gbogbo wọn gbà náà, bí tán bá dé, àwọn kó wá àwọn lọ, wọ́n ṣe gbàkànṣàwó kan. Buhari ọmọ Musa jáde, ó ṣàlàyé ara rẹ̀ pé ẹ bá ń bi wọ́n pé ṣé ń gbà wọ́n ń pa owó alálàáfà wọn, sóun bá wọn dá sí i owó wáàsí, òun ṣe wáàsí tán ní náwó fóun, àbí ṣé àyìn wọn pè ló ń wáàsí tó pé ọ̀rọ̀ ti wà lẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nígbà ọ̀rọ̀ Saheed Shittu àti gbogbo yín gbà náà làwọn fi ń ran Mẹ́kà tẹ́ ń ran ní Umura. Nígbà ìwádìí pé ó ń kọwọ́ bọ personality, ó ń dọ́dọ̀ àwọn àgbàlagbà, ó ń dégbà, ó ń dàwó, wọ́n sún mẹ́yìn fún un. Ẹ béèrè pé kí ló fa ìjà Saheed Shittu àtàkéwùgbà Gold? Àsọpákéwùgbà Gold mọ́, àní bàbá ń Bàrígà dọ̀tí, àní Saheed Shittu ìní wàlíyì, àní àlìfùlání òní màláìkà. Aburú tá ń dálẹ̀ láàrin ara wa tá a bá kíyè sára ìyí tí ń ṣẹlẹ̀ nu. Àwọn èèyàn mọ̀ mí, wọ́n rò pé mi ì fẹ́ bá yẹn ṣe, kí yẹn fẹ́ bá yẹn ṣe kọ́, mo máa ń sá fún yẹn ni. Èèyàn burú. À ń gbàgbé àná níjọ́ ìjà bá dé, à ń gbàgbé orin tá a ṣe, láì fi wa láàmú sọ, láì fi wa láàmú sọ. Ló wá di wípé wọ́n ran wọn ò dínà, àwọn náà ti sọ àwọn wọ́n ran ní Umura, wọ́n ran ní Mẹ́kà. Èèyàn lè ṣoore fún yàn, ẹni tó èèyàn ṣoore fún lè mọ̀, ó sì lè mọ̀ mọ̀, ó lè gbé èèyàn dépò kó fi ibi sólóore. Gbogbo wa la mọ ọ̀rọ̀ Arẹ́gbẹ́. Arẹ́gbẹ́ dáńtà mọ́ nínú ẹni tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó lọ́kàn láyé ìlẹ̀ Arẹ́gbẹ́ wà. Ẹ wo gbogbo tó dánwò lọ́sùn, ẹ wo gbogbo tó dánwò nígbà election. Tí wọ́n bá sọ fún èèyàn yìí pé tírélà gba àárín ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá kọjá, èyí ò ní rọ́ ni. Ìgbà ní máa ń sọ bí nǹkan ó ṣe rí, ìgbà ní máa ń sọ bí nǹkan ó ṣe rí. Èyí ò wá kọ́, ó ti bú ẹnikẹ́ni, ó bú Akéwùgbà Gold. Sẹ́gbà tó wọ́n ń bú Akéwùgbà Gold lónìí, kò bẹ́ẹ̀ nìkan kan mọ́nú ẹ̀yìn, ẹ̀yìn tí wàá dọ̀rẹ́ rẹ̀ lónìí. Kí ló parí ìjà yín òjijì? Kí ló parí ìjà òun àti Sheikh Alifulani? Kí ló parí ìjà? Bíjà ṣe parí, ó wá yẹ ká wá lọ avenue yẹn láti tún ṣe. Kí la fẹ́ jẹ lérè ní pé ká bá ti Saheed Shittu jẹ́? Kí la fẹ́ jẹ lérè ńbẹ̀? Bí ta lọ́lọ́run tí èé ṣe mùsùlùmí, tí a ti ní nǹkan kan tá a fẹ́ jẹ lérè lórí ẹ̀, iná ni a ṣéèkì mi kan ló ń pè mí o, a mọ̀ wá lórí ètò alẹ́fọ̀kọ̀wí. Bàbá ní pè mí ẹ̀ alẹ́fọ̀kọ̀wí, lára àwọn àáfàá wa nílẹ̀ Ìbàdàn nìyẹn. Ọmọ ọlá ni àáfàá sì ti ní pẹ̀lú. Kí la fẹ́ jẹ lérè ńbẹ̀? Tá a bá ti lè ní kí títí ta lọ́lọ́run ó bàjẹ́, tá a sì yọnu sí i, kò sẹ́ni tí ó wo ta lọ́lọ́run lánàá, èyí ò rí pálàáfíà pé sára rẹ̀.
Lọ́dọ̀ tí yẹn lé ní àlàáfíà wo níbẹ̀ lára ẹni tí èsè mùsùlùmí? Àlàáfíà ń bẹ tọrọba àlàáfíà ni Ọlọ́run ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá. Ẹran adìẹ tá à ń sìn, béèyàn ọba pẹran fún léyà ń tọ́lá àlàáfíà ni. Bí ò bẹ́ẹ̀mi rẹ̀ ò ṣe jẹ́ nǹkan kan ju pé ká pa wọ́n jẹ lọ. Ẹ̀mí èèyàn wá fálù lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni wọ́n Wọ́n rán ní umura ńgbà náà ni.
Àwọn wa rán Mọ́kà nígbà náà.
Ẹ̀ wọ́n ràn.
Wọ́n tún rán ní umura.
Bẹ́ẹ̀ ni, kódà lẹ́nujọ́ mẹ́ta tí mo ti fẹ́ ṣe, nígbà tí mo gbọ́ pressure pọ̀ àti nǹkan tí wọ́n ń já níta bíi pé ah, ẹni báyìí, ẹni báyìí, mo ní no. Tó bá jẹ́ pé torí ní í ṣe, nítorí wípé kí ni kọ́ má bàa sọ wípé iṣẹ́ yín ni mo fẹ́ jẹ́. Ẹ̀ẹ́dẹ́ ti bẹ̀rẹ̀ dáìsí, mo kọ̀ wá silent.
Ṣe gbọ́ nǹkan? Bàbá ń Bàrígà òun ni olórí àwọn ògo Ìlọrin. Sheikh Akéwùgbà Gold òun èé ṣe olórí ògo Ìbàdàn àbógo Ọ̀yọ́. Àwọn ìgbìmọ̀ oníwàásí ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ tá a ṣẹ̀ṣẹ̀ gbé lẹ̀ àti ń bá a bọ̀, wọ́n ti rẹ́gísítà rẹ̀, wọ́n ti jáde. Àwọn ni olórí wọn. Àwọn ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, ẹ̀yin ń ṣiṣẹ́ fún Ìlọrin. Òwe fowó lọ́rùn fá kónlé ó gbélé ọ̀fà tó di yíyàn fa. Àwọn òdélé bàbá yín wá máa fọwọ́ lálẹ̀, ẹ sì lè máa fọwọ́ lálẹ̀ nílé bàbá wa. Sẹ́yìn mo dẹ̀ ń sọ fún yín, ẹ ṣọ́ra ibi tẹ́ ń bá bọ̀. Ẹ rí i pé Sheikh Labib tètè calm down nígbà tí ń sọ pé yóò débi wípé ẹ máa di ìlú yín mú, káwa náà di ìlú wa mú. Ṣùgbọ́n afẹ́kálàáfíà ọ̀jọba àti Ìlọrin ní o, àti Ìbàdàn ní o, níbikíbi ilẹ̀ Yorùbá ní Nàìjíríà ní kálàáfíà ọ̀jọba, torí ibikíbi náà la wà. Kẹ́ ẹ wá máa ṣe báyìí, kẹ́ ẹ wá máa ṣe kò dáa. Nígbà ẹ̀yìn mú kan, gbogbo ayé lọ́ba yín dá sí. Àwa náà ti mú kan o, Tàfíkì náà ti mú kan. Bàbá ń Bàrígà bóun náà ṣe wá bá yín nílọrin tó kí yín kú iṣẹ́, tó ṣe àtìlẹ́yìn. Bàbá ń Bàrígà, ẹ̀yin náà lọ bá ẹ kí kú iṣẹ́, kú àtìlẹ́yìn, kí wá ṣe náà dandan láàmú ṣe. Ó dáa, ṣé wọ́n mú Saheed Shittu, ìkíní kan mọ́kọ́ fi ń dá wa lójú kò lè lọ ẹ̀wọ̀n, torí ẹni tọ́rọ̀ kàn ní pé apology náà ni. Ṣe mọ̀ pé lásìkò tá a wà, ọ̀rọ̀ apology náà sáà ni. Bá a bá rélé apology, bá a rélé bẹ̀bẹ̀, bá a rí tàn bẹ̀bẹ̀, ìjà máa gbọ́ lọ.
Wípé iṣẹ́ yín ni mo fẹ́ jẹ́. Ẹ̀ẹ́dẹ́ ti bẹ̀rẹ̀ dáìsí, mo kọ̀ wá silent lórí ẹ̀. Wọ́n ti gbé títí wá adé tó bá kọ sáì wá, wọ́n jẹ́ ká díù pẹ̀lú Haji Saheed fún ààrẹ. Kò dẹ̀ sí Haji Saheed, kò sí bó ṣe máa ṣe. Ẹ̀ẹ́dẹ́ ti bẹ̀rẹ̀, ó láti ṣe nǹkan yẹn, á jáde síta. Ìdí méjì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mò ń tijú òun náà ni Haji wa Fúlàní, àwọn ṣe Labib, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n láwọn lè bá sọ̀rọ̀.
Ṣẹ̀gbọ́n nǹkan, àwọn méjèèjì yìí, Ìlọrin side ni àwọn tí wọ́n ń tijú nù. Mo ò láàfáà kankan ńlẹ̀ Yorùbá tí wọ́n ń tijú. Let come to the sense. Ìní ìwọ tó mọ tó ọjọ́ mọ Yorùbá tọrọ òye lọ́wọ́ àmúra kankankankankankan. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá wa Lágbéní sọ, ẹ wo bí wọ́n ṣe mú bàbá wa Lágbéní mọ́wọ́, ẹ wo tí Sheikh Labib Lágbàjì ń sọ ká tó jáde pé kó padà, kó padà sẹ́nu ẹ̀. So lórí ọ̀rọ̀ so gbogbo tí bàbá ẹ̀ wá ti ń ṣe, kò sẹ́ni méjì táwa mọ̀ tí ń jà fún ìlọsíwájú àti ìdúró déédéé Islam nílẹ̀ Yorùbá tọ́kọ́ gbajúmọ̀ táwa mọ̀, bàbá wa Lágbéní jẹ́ kan nù wọn. Ẹ wá wò, bàbá sọ fún mi, ẹ má gbéran dandan yín débi, ẹ má gbéran dandan yín débi. Lẹ́yìn tá a sì jọ tọwọ́ bọ̀ yìí, á jọ lo ẹsẹ̀, á jọ lo ọlá, á sì jọ lo ìlú. Inú mi dùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí láwọn tó jẹ́ ìkan nínú ọmọ Yorùbá, inú mi dùn gidi gan, both home and abroad, àtàwọn èèyàn kan tó wà nínú tó wà l'Ábùjá. Ọ̀pọ̀ ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń là wọ́n lọ́rọ̀ tó lọ gbé bá sọ ẹnu wèrè wọ́n ti ń gbọ́. Ká wá sùn, kí ló dé? Ẹsẹ̀ wá sí ẹsẹ̀ báyẹn wo ti dá ẹ tá ká mọ̀, ẹ fi mọ̀tọ́ ayé wa ṣe. Ọ̀rọ̀ wàhálà lónìí, wọ́n bú mi lónìí, wọ́n ṣe gbákan lọ́la, láwa máa rán àwa ní nǹkan bí ìmójútó mọ́ láyé wa, àní ní nǹkan bí ìmójútó mọ́.
Bàbá wa tí ń bẹ ní Kánò, mo gbàgbé táìtù tẹ́ jẹ́ fún Mọ́ríkàs. Tí bàbá yìí bá wá ṣe wáàsí, yóò mẹ́rìí wá, àá dẹ̀ farabalẹ̀ gbọ́ ìtẹ́ ń pè ló. Tẹ́ bá fẹ́ da nǹkan míì rú, bàbá yìí yóò farabalẹ̀ ṣe àtúnṣe rẹ̀. Mi máa ń gbọ́ wáàsí bàbá yìí dáadáa lórí Facebook. Wọ́n sọ ọ̀rọ̀ kan lọ́dún kan, èmi rò pé Jackman ọ̀bọ̀ ọ̀ta yọ bẹ̀rẹ̀ sí ní bú bàbá yìí. Wàláhì, ǹjọ́ ni mo ti gba ti Jackman. Wọ́n tún ahọ́n rẹ̀ ṣe, ó sì gbà bẹ́ẹ̀, torí mo mọ̀ pé Jackman burú. Ah, Jackman ẹni burú mọ̀ ẹ́ jọ sọ fún ni wá sọ fún ọ. Wàláhì, ǹjọ́ mo ti gba ti Jackman. Nígbà wọ́n gbé ìdájọ́ kan wá, àáfàá wa Yàyà, ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni, Yàyà bàbá wa ní Kánò, bẹ́ẹ̀ ni, Àlìfùlání làwọn náà ní Kánò. Tí ọ̀rọ̀ bá ti fẹ́ dàrú, wọ́n jáde, wọ́n ò tún ṣe. Kẹ bí mùsùlùmí ni mí, à ń wo gbogbo tí ń lọ láwùjọ ìsìlámì tẹ́ ẹ̀ ń sọ làwa fẹ́ gbọ́. Ẹ èmi sì kò lẹ́tẹ̀ lè já búrẹ́dì fún. Àfi tẹ́ bá sọ pé àfọ onítìrà sọ pé dákọ̀ àfọ onítìrà bí ìbámu ẹ̀yọ́ ọmọ ẹ wá ké fún mi, torí ẹ̀ láfẹ́rẹ́ yín lé ké ẹ̀yọ́ ọmọ mi ọ̀yẹ́ ké kí ni àfọ onítìrà yìí sọ. Ẹ má jẹ́ ń gbọ́ pé àfọ onítìrà wí pé mọ́ ẹ dákọ̀ àfọ onítìrà ọ̀hún kí táwa bá fẹ́ dákọ̀ á dákọ̀ ìwé báyìí, pòfẹ́sọ̀ báyìí lọ́kọ̀, ẹni báyìí lọ́kọ̀ ìwé làfọ onítìrà, ká má bàa mọ ibi tó ti nímọ̀.
Pé kó ṣe. Wọ́n dà máa kó dà, mo búra pé èmi àti ọ̀hà ní sọ̀rọ̀ tó bá ṣe kan yẹn. Bọ̀ gẹ́gẹ́ bí bájà Fúlàní pọ́jú fún mi pressure pé ah, bàbá ń Bariga ẹ kíní kan tẹ bá sọ pé báyìí yóò ṣe bá kan báyìí. Mo padà tó padà gbé ra sórí aago tájú padà sọ̀rọ̀. Nígbà tọ́rọ̀ tún débi bíi mo tún láti sọ pé Abba Saheed Shittu ó dájọ́ torí tọ́ lọ adé lọ ṣàpọ́lọ́jì yẹn. Tó bá wù kankan wo ti Ájàlè Fúlàní tí gbogbo àwọn èèyàn ń kó bọ̀ bò, wo ti Ájẹ́ Làbí tí wọ́n sọ pálábọ̀dé ni wọ́n, gbogbo àwọn nǹkan yìí mo pẹ́ látijọ́ náà ẹnì yẹn kò ṣe bẹ́ẹ̀ ni pé òun gbọ́ lẹ́yìn eléyìí tí mo wá ń gbọ́ títí eléyìí tó bá fẹ́ ṣe apology yẹn, àjọ dúró negotiate, àjọ sọ bá fẹ́ ni.
Ẹ máa wo nǹkan bíbá àwọn pípù sẹ́rù pa fún ni nígbà wàhálà yìí ń dé, Jackman àti Àlìfùlání wọ́n jọ mú nǹkan lẹ̀. Ọ̀kan lọmọ wá jáde, Adébáre ìyẹn, wọ́n sì ti mọ ọ̀kan lọmọ yọ fẹ́ máa tú ẹ̀rí jáde. Ojú ẹsẹ̀ ìní ìwọ bàbá ń Bàrígà ti pè sórí program Àlìfùlání tó ní kó jogun omi, kó jogun omi, because gbogbo iṣẹ́ ní kíní kan bẹ tí ò yéèyàn, ṣùgbọ́n téèyàn ní tọwọ́ mi bàjẹ́, téèyàn ní tọwọ́ mi bàjẹ́, ó ò lè gbére ẹ pamọ́ káyé ọmọ rí ọ, kó o tó gbére ẹ pamọ́ pé kọ́lọ́run ọmọ rí ọ. Ẹja ọ̀rá dé mọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n làákàyè làwa tá a bá ń wò, tá a bá ń wò, tá a bá ń wò. Mo gbọ́.
Bá fẹ́ ni nítorí pé òun ṣe tiẹ̀ bó ṣe fẹ́ ni. Ẹ jẹ́ ti bẹ́ẹ̀ yí pé kò ní í ṣe àbí pé Ọlọ́run jẹ́ kẹ́mi àwọn bàbá wa gùn, Ọlọ́run jẹ́ kí nìkan nóò kò ń ṣe irú ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ti kọjá irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ èmi náà dísù pẹ̀lú yẹn.
Irú àwa kẹ̀kẹ́ rí lẹ́nìí tábà fẹ́ báyọ̀ jà, àgbẹ̀dọ̀ pé yàn ló ti jà, á sọ wípé ìjà wà lẹ̀, kẹ́ni yẹn mọ̀ pé ìjà wà lẹ̀.
Ẹ kó ta lọ lọ́run lójijì, ẹ sọ pé jà wà ńlẹ̀ pé wàá gbàwé kóòtù já pàdé, ẹ gbé lójijì, ẹ gbé lójijì, ìjà ò sí ńlẹ̀, ìjà ò sí ńlẹ̀.
Ní èèyàn nílọrin, ẹ jọ, ṣé o lè máa mú jàgùdà ni? Tí ẹgbẹ́ ti bẹ ẹni yẹn tó wá jọ ọmọ inú ògo Ìlọrin.
Òun náà tún ààrẹ ṣe èèyàn tó jọmọ.
Tó jẹ́ ọmọ Ìlọrin. Ìgbà tó tẹ̀ máa tẹ̀ wá lọ ṣe, ó tún wá lọ jẹ́ ọmọ bàbá yìí. Mo kàn dákẹ́, mò ń wò. Nítorí mo wò pé ṣé ó lè léwu jàgùdà ṣá.
Ọ̀rọ̀ tí yín nù yín ọ̀kan mi.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn lọ bẹ́ẹ̀. But èmi ń try láti sọ eléyìí. Ní tí àbá Saheed ṣe, ó láti realize lórí ẹ̀. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, ó láti realize, á jẹ máa sọ bó ṣe máa ṣe. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ yẹn, pé bẹ́ẹ̀ kọ́lọ́ jẹ́ kí nìkan mo ti jáde. No, ó wu àtìgbà tí mo ti sọ pé mo lè. Àyíṣà ìjọ kó mò ń bẹ̀bẹ̀ ní.
Lẹ́mà kò lè, wọn ò lè gba àtàkì ó gba góòdì ṣe torí kìí ṣe Ìlọrin ló ṣe.
Ìgbà tí ẹ̀bẹ̀ pọ̀ wípé
Ṣùgbọ́n àtàwọn ṣe síta lọ lọ́hùn, wọ́n fẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá ọgbà.
Yóò ṣe gbá.
Ẹ wá fún un ní opportunity òun pé kó fi ṣe é.
Ṣe
Kò wá ṣe é dì sí.
Pé tẹ̀ wọ́ láwọn ẹni, wọ́ láwọn ẹni, wọ́ láwọn ẹni, wọ́ láwọn ẹni, kò ṣe. Nígbà tó wá di bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe ń dọ̀rọ̀ police station.
Sẹ́rí ẹ máa já wò, ẹ rí i pé Sheikh Akeugba Gold, ìgbà tọ́rọ̀ ta lọ́lọ́run ṣẹlẹ̀, gbogbo alárí fọ́tò yẹn.
Nígbà ọ̀ya wọn tó fi ń bu àwọn ń lọ, wọ́n kàn ní ẹnìkan náà, bàbá ọmọ yìí ní o, ta lọ náà tí máa bú àwọn èèyàn ló wọn bá lọ bá bó tiẹ̀ ṣe rí wọn rò pé bóyá jà nígbà wá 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 ọ̀rọ̀ ọjà kọ́ ìkan náà ní wà lè bára wa jà, ọmọ Yorùbá ní ọ̀ kí ló dé? Ó dẹ̀ sọ tí ń bínú, bàbá dẹ̀ bá ya fọ́tò ńjọ́ náà lọ́hùn, wọ́n bá ya fọ́tò. Ṣe pàpà rántí pé Abdulaziz ọ̀pá tó bú Akéwùgbà Gold náà, gbogbo ẹ̀yin àfáì náà lọ́dẹ̀ bú wọn, ẹ ti ń ṣe kíní. Ọ̀nà àlàáfíà lèèyàn kọ́kọ́ gbà ní kọ́kọ́ sọ pé a fẹ́ fìyà jẹ èèyàn, àkọ́kọ́ gbọ̀nà àlàáfíà náà. Ìní bàbá yìí ṣe ọ̀nà àlàáfíà ńlọ kọ́kọ́ gbà. Nígbà tí ó sì gbọ́, ẹ sì wá gbé bàbá yìí, everybody ò dispute, ṣùgbọ́n tó bí àwọn èèyàn nú ni pé àkọ́kọ́ ti pẹ́ ju detention, ẹ̀ẹ̀kejì ọ̀dẹ bẹ́ẹ̀ ṣe wá ń gbọ́rọ̀ yẹn gbà tó wá di ìjẹ́ fáwọn kan lórí social media. Ó ní ìtẹ́ torí ẹ̀ tó gbé ẹgbẹ́ ni pé ó bá àwọn bàbá yìí, àmọ́ nínú clip tẹ́ release lánàá, ìtẹ́ torí ẹ̀ gbé ni wípé wọ́n fẹ́ wá sọdún ìṣẹ̀ṣe nílọrin. So ẹ̀ ń deceive wa, ẹ̀ ń parọ́. Ṣé ìsìláàmù tẹ́ ẹ fẹ́ ká kọ́ lára yín nù? Ṣé irú ẹ̀yin náà lẹ́ẹ̀sì sọ̀rọ̀ tẹ́ ẹ sì fẹ́ ká gbà ọ̀rọ̀ yín gbọ́ mọ́? Àbẹ́ ẹ̀mọ́ kéèyàn parọ́ openly, tó bá dọjọ́ iwájú wọn ò lè gba irú ẹ̀rí ẹni bẹ́ẹ̀ gbọ́ mọ́ láyé. Ìdí nìkan pé báyìí bá fẹ́ ṣe kínní, wọ́n ní kéèyàn wá ṣèbúra tí ilé tó bá tẹ̀ ti lè rí i pé èèyàn ti parọ́ rí, àbẹ́ wọ́n á rí i pé ìbúra tó ṣe lórí èké ni, wọn ò tún gbẹ̀rí ẹ̀ gbọ́ mọ́ ilé ẹjọ́. Ṣèbírú ẹ̀ ní tí ń ṣẹlẹ̀ ìní tí Malam Yusuf fi dúró lórí ọ̀rọ̀ Yàsálú náà kan gbà yẹn pé yóò kọ letter of apology, yóò dẹ̀ ṣe gbogbo ẹ̀ lórí terrorist tó pe òun, torí pé àìmọ̀ bẹ́ẹ̀ yẹn fẹ́ lọ Saudi Arabia lásán, tí wọ́n bá stamp èèyàn pé terrorist ní gbàùn, kò níbi tó fẹ́ lọ. Ìjọba àpapọ̀ náà máa sọ lọ́wọ́ sọ lẹ́tọ̀ nígbà bá ṣẹlẹ̀ pé sáà ti sọ pé terrorist ni làwọn pé ó kọ́ mi tó bàjẹ́ wá tó ṣe jẹ́ gbogbo ayé ọmọ pé wọ́n yìí ṣe terrorist, jẹ́jọba ọmọ pé wọ́n yìí ṣe terrorist, torí irú ẹ̀ ni wọ́n fi kan Àlìfùlání láti yọ ọdún gbọ́nràn tó ẹ̀rọ ẹ̀sẹ̀ wá jáde lọ́dún yìí. Ní wípé a sùn a sì kú lórí, kò sí tí ń lọ tá a mọ́ nítọ̀ bẹ́ẹ̀ yẹn ò ṣe sùn làwa náà ò ṣe sùn.
Ṣe dọ̀rọ̀ police station ló wá di pé àwọn ọba irọ́ o, èmi ò mọ bó ṣe máa ṣe apology, but Malam wa Yusuf kọ́lọ́ jẹ́ ká ìmú ogun.
Malam Yusuf Adépọ̀jù.
Adépọ̀jù, wọ́n jẹ́ kí n mọ bí yẹn ṣe ṣe apology, nítorí wọ́n mọ̀ pé gbogbo nǹkan ó máa padà sínú ìtàn. Irú tiwa èyí tó kọ̀ sáì
Ṣe é gbọ́? Ẹ wá já ṣọ́ra, àwa tá a bá jọmọ Yorùbá tá a já àfa, ẹ méjà torí ọ̀rọ̀ ẹ̀sìn. Ilẹ̀ Yorùbá jẹ́ àkọ́kọ́, ilẹ̀ Yorùbá jẹ́ àkọ́kọ́. A ní ká má bára wa ṣe o, ṣùgbọ́n ẹ já fi ilẹ̀ Yorùbá ṣàkọ́kọ́ o. Ẹ já fi ilẹ̀ Yorùbá ṣàkọ́kọ́. Wọ́n ń pè wọ́, wọ́n ń pè wọ́, ó bá ń káyà sókè. Wọ́n ń pè wọ́, wọ́n ń pè wọ́, ló bá ń káyà sókè. Ẹ̀tàn táyé ń tàn ẹ̀ ló gbó ojúlé. Sẹ́tàn táyé ń tàn ẹ̀ ló gbó ojúlé. Ọmọ ṣe o, ọlọ́mọdé sọnù ká tó sọnù.
Sínú ìtàn. Irú tiwa èyí tó kọ̀ sáì tiwa, àwa táwa dúró fún tó kọ̀ sáì tiwa, bó ṣe máa ṣe àwọn máa sọ.
Allahu Akbar. So èyí tí wọ́n ṣe o.
Àwọn Ẹ̀sà kí èmi gángan fúnra mi ìkọjú tiwa náà. Èmi gángan fúnra mi gángan ní case pẹ̀lẹ́ nìyẹn. Wọ́n gẹ́gẹ́ bí àwọn Ájàlè Fúlàní àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbé ní mo dẹ̀ wo títóbi. Mo wá ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó súnmọ́ tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn dáadáa ni wọ́n tó jẹ́ èèyàn wàláì gbogbo ni mo fún.
Ṣé ẹ mọ̀ tó fa ọ̀rọ̀ yìí? Nígbà tí Sheikh Akeugba Gold tí wọ́n gbé Saheed Shittu, àwọn èèyàn ń sọ fún wọn pé nítorí kí wọ́n kọ́kọ́ ṣe tí wọn ò ṣe nu, ìyẹn ló wá fa gbogbo eléyìí. Àìsà fẹ́ gbà fẹ́ ń tọ́lọ́ ń gbà fún. Nígbà yìí ti gbé ta lọ lọ́hùn, ṣé kò bú bàbá Sheikh Muyideen Ajani Bello? Kò bú Akeugba Gold? Kò bú bàbá wa Kọ́lá Olóòtú? Kò bú bàbá Oríyọmí Hamzat? Káwọn èèyàn náà wá sọ pé tó àwa náà fẹ́ pè lẹ́jọ́ o, wọ́n tan náà wá padà. Ṣùgbọ́n àwọn ti gbà wípé ihun tó ti ṣẹlẹ̀ lọ́nà kan o, àwọn ti fi mọ bẹ́ẹ̀ pé ihun tó ti ṣẹlẹ̀ lọ́nà kan o, ó ti kárí ti gbogbogbò, pé kí la fẹ́ jẹ́ ń yà fún àṣẹ kínní nítorí pé káyé ó lè mọ̀ wá.
Wàláì, gbogbo ni mo fún. Bọ̀tẹ́ni yìí, òun ni ò gbà ìpè kíkẹ́ yẹn rí bẹ́ẹ̀. Àmọ́ pé kíní kan igbá kan náà kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ nǹkan.
Ẹ̀jẹ̀ ti di àjọ dúró báyìí ni, báyìí ni, báyìí ni, bó ṣe bàjẹ́ fẹ́ ni, bàjẹ́ fẹ́ ni. Báwọn àwọn aláàjì wa Malam Yusuf Adépọ̀jù, kọ́lọ̀ jẹ́ àkàtúrí wọn pé kọ́lọ̀ jẹ́ kárí wọn dáadáa nínú ẹ̀sìn.
Àmín.
Ẹ̀gẹ́ ti bọ́ ṣe ń ṣe yẹn lọ ṣe máa ṣe.
Ṣe gbọ́ nǹkan? Ṣe rí pé wọn ò lè dá ìjà tí ó bá lọ́wọ́ ọmọ Yorùbá nínú nílẹ̀ Yorùbá? Ṣe rí nǹkan báyìí? Ẹ wo gbogbo tí mò ń sọ láti ẹjọ́ yìí. Tí ò bá lọ́wọ́ ọmọ Yorùbá nínú nílẹ̀ Yorùbá, àwọn náà mọ̀ pé àwọn ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká ṣọ́ra ẹ, o lè lóun ọbọ̀ tó fèrèsé rẹ sí ọ̀ ń yọ̀ ó mà ṣe o.
Jẹ́ bẹ́ẹ̀, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, gbogbo tá à ń ṣe, à ń ṣeré ni.
Tọ́, alhamdulillahi, gbogbo ẹ̀yin tí ẹ ń pè mí, tẹ́ ẹ sì ń pe bàbá Bariga náà kún mọ́ wípé àá tó bí wọ́n ti wá fáwọn ẹni lẹ́tọ̀ọ́ wọn yìí.
Kódà wọ́n tún ṣèmí ìtẹ́ sọ pé èyí tí mi Akéwùgbà Gold ṣeun, tòun àti family rẹ̀ ni. Kí lọ́kàn rán family rẹ̀ ń bẹ̀? Look at that rubbish lẹ́nu àáfà pé tákéwùgbà Gold ṣeun o, tòun àti family rẹ̀ ni. Kí lọ́kàn rán family rẹ̀ ń bẹ̀ nínú tí ń bẹ ńlẹ̀? Bákan náà, bá a ṣe kéde ní àná, ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ má bínú, mi ò ní lè gbé kọ̀ báyìí, mi ò ní lè gbé kọ̀ báyìí. Bá a ṣe kéde lánàá, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí ẹnìkan péré náà láti rí tó dá sí. Báwa náà là ń pariwo March, March tí ń súnmọ́ inú oṣù kẹta ọdún. Gbogbo ta nínú ẹ̀sìn kò ju oṣù 2 lọ. Ètò tá a fẹ́ ṣe, àyájọ́ pàtàkì ìtàn ọmọ Yorùbá tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún. À ń ṣiṣẹ́ lórí corporate account tá a fẹ́ sí gbẹ̀kọ́ má bàa di pé yòó ní ọ̀wá dílé wa. À ń lo àkáǹtì GTB la fi sáré lo àkáǹtì GTB yìí, GTB Bank, 0725943605 ní àkáǹtì náà, Laji Abbas láàrin bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, 0725943607. Owó tá a nílò pọ̀ o. Ètò tó gbé yóò mi gbogbo àgbáyé tìtìtì ni. Owó tó mílíọ̀nù lórí mílíọ̀nù ní o lówó tá a nílò. Tá a bá ní ká sí tá a lò tí ó bá fẹ́ máa wọ bí nígbà tá a tún ṣe láàrin 15 to 20 million ló wà. Ìgbèmí tí ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ní àpò ní ju bí ₦7 million lọ́gbà tá a tara bọ̀ tá a pẹ̀lú gbogbo àwọn nǹkan táwa náà fẹ́ kórí, because Yorùbá, ilẹ̀ Yorùbá ni la fẹ́ ṣe fún. Ojúṣe gbogbo wa ni, ojúṣe gbogbo àti gbogbo àwọn tá à ń wò wá tá a fẹ́ ṣe nínú oṣù kẹta. GTB Bank là ń lò. Ẹ rí i pé láti ìjọ táwọn ń pariwo ká fi àkáǹtì ta, ká fi àkáǹtì, ká ṣe sùúrù. Ọlọ́run ló ti yọ wá náà. Wọ́n á kí gbogbo àwọn áàpù wa mí gbà náà. Wọ́n rò pé báwọn èèyàn ti ń dáwó lábẹ́nú gbà náà ni. Àwọn pípé yìí ń sọ wá, ẹ sì gbọ́ ohun ẹ̀ ń jọ náà. GTB Bank là lò, 0725343605. Laji Abbas náà lábàámẹ́. Lẹ́ẹ̀kan sí, 072534, ẹ forí jì mí, 072594. Lẹ́ẹ̀kan sí, 0725943605. Laji Abbas lábàámẹ́, GTB ni. Ok, ilé ẹsẹ̀ fẹ́ mú báírò ọ̀yẹ̀já tó tó pè, 0725943605. Laji Abbas lábàá ní orí àkáǹtì yẹn fún un tá a fẹ́ ṣe nínú oṣù kẹta pàtàkì. Gbogbo alẹ́ la sì fẹ́ ká wá. Kódà àwọn èèyàn wọ́n wá láti Abidjan, Ghana, Togo, Benin Republic, gbogbo èèyàn káàkiri náà ni wọ́n ti wá láti Ìlọrin gan. Àwọn tó jójúlówó ọmọ Yorùbá gan ti ń pè mí páwọn ni wọ́n kópa níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bó ṣe nínú inú oṣù kẹta ni àwa náà kò yọ ìjọba lẹ̀, kò yọ ọba lẹ̀, gbogbo wa ni a gbọ́dọ̀ kópa. Ẹ̀ka bá rò pé àìsàn á máa pè wá, ètò eléyìí èsè sọ pé mo wá fẹ́ dàgbádá wá, mo fẹ́ wá ètò pàtàkì ìtàn ọmọ Yorùbá la fẹ́ ṣe. Ẹ ṣé gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin. Bákan náà, ní àná nígbà tá à ń ṣe ètò tán, mo rí comment ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàwọn míì tó pè mí pé bàbá wa Ṣọ̀ún ètí ìgbádé nígbà wọ́n fi lọ sí Rìdíìmù yẹn, wọ́n ti gbadé. Èyí tí wọ́n ṣe lánàá, gbígba ọ̀pá àṣẹ tí gómìnà ó gbé ẹyẹnu, Wọn èé gbé adé fún ọba ní gbangba. Gbígba ọ̀pá àṣẹ, ọba máa ń dé adé jáde sí àárín ìlú ni. Kábíyèsí ti gbadé tipẹ́, wọ́n ti gbadé tipẹ́, ṣùgbọ́n tó kù ni pé ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ tí gómìnà ó fún wọn. Tí ọba ọ̀bá tí ìgbadé, wọn ò ní mú ọjọ́ ayẹyẹ, wọn ò mú ọjọ́ ayẹyẹ. Àbí ṣé gbogbo tí wọ́n ṣe lánàá, wọ́n ẹ̀sẹ̀ ń gbadé lé wọn lórí? Ọba máa ń dé adé jáde síta ni. Èmi ti wọ́n ti ṣe lójú mi níjọ́ tí ọba Onígbẹ̀tì ó gbadé, èmi wà ń bẹ̀. Aláàfin ò dádé fún wọn, mú wọ̀pẹ̀bí, wọ́n lọ gbádé fún wọn ń bẹ̀ ni, wọ́n wá dádé wá síta. Ṣùgbọ́n gbígba ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí ní tí gómìnà wa Ṣèyí Mákindé lọ sílẹ̀. Àbí ṣé gómìnà wa ni ó gbé adé fún yàn? Àsẹ́yìn náà ti gbadé tẹ́lẹ̀ kí gómìnà owó tó lọ gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí lé wọn lọ́wọ́. Àti rí bẹ́ẹ̀ ṣe ṣe ń tolúbàdàn náà. So kábíyèsí ti gbadé kí wọ́n tó lọ máa kúnlẹ̀, wọ́n ti gbadé. Tí wọn bá tí ì gbadé ni, wọn ò ní dé orí ògbófo adé kékeré jáde, fìlà wọn ò dé. Ẹ lè rọmọ ọba kan tí ọmọ dé kórí mọ́ gbófo kọ́mọdé kiri láì ṣe pọ́jọba. Báà ní ṣe rínu kájọ tá a bá ń sọ̀rọ̀, àmọ́ tí à ń sọ nísìfẹ́ ká máa fi ọkàn bá wa lọ. Àdẹ̀sọ ìtàn láti fi da ìkankan rú, láti fi ṣe àtúnṣe ni. Orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Lájí Abbas lórúkọ mi. Ó burinburin dáná tàn sí jù, dáná tàn sí gbó. Èmi a máa wí pé ìtàn wúwo jù ni lọ. Títí ìgbà tá a tó pàdé, ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.